Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wọn ká lọ. Lọ́tùlọ́tù la balùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n ẹ̀rín ni, bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáàjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Tó ǹjẹ́ kí a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ máa máa tún káàbọ̀ sí orí ètò gẹ́gẹ́ bí ìṣe wa ní ìkànnì alálùbáríkà, ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. A kí yín káàbọ̀ lọ́tún, a kí yín káàbọ̀ lósì, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáláyé. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò lábala àkọ́kọ́, àyè gbẹ̀ngbẹ̀, mo sọ àwọn kinní kan tí.
Àlàyé ó kọ́ tẹ́ ẹ pè mí ní off program ká tó wọ on program ní ẹ pè mí. Ẹ jẹ́ mi pé ẹ ti já mi láwẹ̀.
Ah, ah.
Ó yẹ ń ẹ pè é. Yá àṣẹ ò lẹ pè mí lẹ́ẹ̀mẹ́ta.
Ṣé yá ṣe wáyé bọ̀bọ̀?
Yá ṣé ò tẹ́ ẹ pè mí, àwa dórí ètò wa ní ayé gbẹ̀ngbẹ̀.
Ok, ṣé yá ṣe wáyé gbẹ̀ngbẹ̀?
Yá ṣé ò nìkan lẹ pè.
Ok.
Mo sì tẹ́ bá pẹ́ lẹ́kẹ̀ẹ́ta àwẹ̀ ò já o.
Àwọn gbogbo Bukola mẹ́rin mo pè yín. So, ó kọ tí mo pè ti já yín láwẹ̀.
Ó ti já mi láwẹ̀ bàlàyé.
Ẹ nìkan ṣe, ẹ nìkan ṣe tẹ́lẹ̀. Ah, kẹ́ ẹ ló kọ ó kọ lásán tá a pè yín, ó ti já yín láwẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, a kí yín pé ẹ káàbọ̀. Ṣe rí ẹ̀yin tẹ́ wà ní Facebook, tẹ́ ẹ dẹ̀ máa ń sọ pé bóyá ẹ nífẹ̀ẹ́ wa, ó fẹ́ dàbí pé ẹ nífẹ̀ẹ́ wa dáadáa o, because èmi ò mọ̀ kẹ́kàn wà lórí Facebook, kẹ́kàn wà á sọ pé ẹ kàn like program wa, ẹ kàn like, ẹ kàn like ẹ lásán. Ṣe rí tí ẹ bá ti like, ẹ gbọ́dọ̀ bá wa share ẹ̀. Ìyẹn la fi mọ̀ pé ẹ ń fìfẹ́ hàn. Kò ń ṣe pé ẹ kàn ń wò, ẹ kàn like ẹ wà jẹ́ kẹ́lòmíì ò rí i. But ẹ bá ti like ẹ, ẹ̀yin ti show interest pé ẹ like ẹ nìyẹn. Ẹ gbọ́dọ̀ share ẹ̀ fún ẹlòmíì. Ìyẹn la fi mọ̀ pé ẹ ń fọkàn bá wa lọ. Lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀ sórí ètò ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà làwà tí a ti ń kàn sí yín. Ọ̀rọ̀ kan bẹ tí a sọ ní abala àkọ́kọ́ lórí ètò. Fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ sí lórí ìlàngbà yẹn, ẹ jẹ́ ká tó tún ọ̀rọ̀ yẹn ká tó tún sọ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pa sọ fún yín pé a ní issue kan pẹ̀lú residential area tí a wà níbí báyìí, tó dẹ̀ jẹ́ pé àwọn condition kan warrant pé ká move studio sí ibi tó jẹ́ ìta tí ò ní jẹ́nu àdúgbò tá a wà yìí, nítorí pé wọ́n ti fòfin de pé àwọn ò fẹ́ bẹ́ẹ̀ ní àwọn tó jẹ́ onílùú. So a dẹ̀ ti sọ̀rọ̀ nípa ilẹ̀ kékeré kan tá a fẹ́ fi build studio wa sí. A sọ fún yín pé ilẹ̀ kékeré náà ni, studio nìkan la fẹ́ kọ́ síbẹ̀. A dẹ̀ sọ pé ilẹ̀ yẹn gan ní owó Nàìjíríà ó jẹ́ bíi 15 million. Ilẹ̀ kékeré báyìí náà ni. Ẹni yẹn tó wá sọ pé bàbá tiẹ̀ ro dìdí gan, tó bá yẹ pé half la bá rí ká fún un, torí pé ilẹ̀ tó wúlò fún wa ni. Now, brother kan ló wá surprise wa láti Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí i pé àti get owó ilẹ̀ yẹn, wọ́n wá náà gbọ́ pa àti níbi 600. Wọ́n láwọn dẹ̀ dá àjọ kan tó jẹ́ pé àwọn ṣe ìgbà ni, àjọ yẹn jẹ́ 2 million. Wọ́n láwọn yá wa, wọ́n yá wa ni, wọ́n nítorí àwọn ò lágbára àti fún wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìkan lára àwọn tó nífẹ̀ẹ́ wa, wọ́n lájọ làwọn dá táwọn gbà. Wọ́n ní so àdúrà tá a máa gbà ni pé kó mọ̀ di pé kíní yẹn máa bọ́ mọ́ wa lọ́wọ́, because àwọn èèyàn wọ́n ti ń lọ ń bá wọn pé àwọn tó fẹ́ tà fún gan kan kúkú tà fáwọn. Lẹ́ni yẹn fi àyíká tètè fún un ní ìdajì any moment from now, àdẹ̀fẹ̀ kan rà mọ́ wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tí ẹni yẹn fi sọ fún wa pé káyà tètè kéde o pé 2 million. Wọ́n ní kódà àwọn lájọ táwọn gbà yẹn gan kò tí ì kà wọ́n, torí pé kíkiní yẹn má bọ̀ mọ́ wa lọ́wọ́ làwọn fi bẹ̀ wọ́n pé kán kó fáwọn káwọn lè fi ràn wá lọ́wọ́ for now. Ìpè ká lè sọ fáwọn ìyá wa pé kájọ owó tá a bá rí ẹnikẹ́ni tó bá lóore ọ̀fẹ́ láti tètè ràn wá lọ́wọ́, ká lè tètè gádà owó yẹn kó lè tètè wọ 7.5 tó máa jẹ́ owó half yẹn. A lè mọ̀ pé a ti rà nìyẹn, so ọkàn wa máa balẹ̀ pé ó ti di tiwa. Lani ká sọ̀rọ̀ onítọ̀hún fún yín pé kẹ́yìn náà lè bá a dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún o, pé ẹni yẹn kò ṣe tó lówó, àjọ ló dá bẹ́ẹ̀, ó dẹ̀ yá wa ni. Ó ní ṣùgbọ́n òun ò ní fún wa lọ́rùn pé bóyá ká tètè máa sáré bóun wa, pé ṣùgbọ́n ká tètè sọ fáwọn ará ilé pé kí ìrìn àjò yẹn kó lè bá a yá.
Tá a bá tètè rí ẹlòmíì náà tó máa ràn wá lọ́wọ́ láti tètè bá wa fi kún kówó yẹn kó lè tètè pé owó half yẹn ká lè tètè kó fún wọn. Ìyẹn níbi tí a bá ọ̀rọ̀ ilẹ̀ yẹn dé. Tó bí ó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí a sáré kọ́kọ́ sáré dé iléeṣẹ́ OEA. Lẹ́yìn ìgbà tá a bá dé láti iléeṣẹ́ OEA, àyè gbẹ̀ngbẹ̀ ẹ wà Ẹ wà sọ̀rọ̀ díẹ̀ nípa ẹni tá a sọ pé ó ṣe ìrànlọ́wọ́ yẹn fún wa.
Alájì. Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ wọ́n yá wa ni o, ṣùgbọ́n at least ipa kan làwọn náà kó Tá a dẹ̀ mọ̀ pé ipa tó wúlò òun ni wọ́n kó yẹn.
Náà kó.
So nítorí náà, afẹ́sáré fẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA fáǹfààní gbogbo ẹ̀yin tẹ̀ ń béèrè lọ́wọ́ wa pé iléeṣẹ́ OEA apps, kí làwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀. Nǹkan tó ń ṣe níléeṣẹ́ OEA òun náà ni wípé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oògùn ìbílẹ̀ eléyìí tó jẹ́ pé tí ẹ bá lò ó, ó máa ń ṣara lóore. Gbogbo nǹkan tó jẹ́ pé tó bá dàbí àìsàn nínú ara yín tàbí nǹkan tó dàbí àrùn tẹ́rí pé ó yọ yín lẹ́nu, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n kẹ́ ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ti ń jáde Látọ̀dọ̀ àwọn OEA apps.
látọ̀dọ̀ wọn.
A sọ fún yín pé head office wọn tí wọ́n ti ń produce gbogbo àwọn oògùn yẹn, Ìjẹ̀bú Òde ló wà, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Ṣé wá rí all over the world, gbogbo ibikíbi tẹ́ bá ń gbé ni wọ́n máa ń DHL àwọn product wọn sí. Ẹ̀yin lẹ mọ̀rú àìsàn tó ń ṣe yín nínú ara, ẹ̀yin lẹ mọ̀rú nǹkan tẹ́ ń face. Ẹ gbìyànjú kẹ́ ẹ tètè pè wọ́n ní iléeṣẹ́ OEA, kẹ́ ẹ dẹ̀ sọ nǹkan tó ń ṣe yín fún wọn. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tí ẹ máa lò sí. Ẹ já sáré gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Health is wealth, they say. To therefore enjoy a sound mind and body, OEA Herbs and Shrub Spices is your sure plug. OEA Herbs and Shrub Spices stands out when it comes to herbal products that knock out various health challenges like pile, blood purification, stomach ache, backache, manpower, sexual prowess, menstrual pains, fibroids, stroke, paralysis, high blood pressure, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, body itching, and the likes. Herbal products by OEA Herbs and Shrub Spices will put an end to your health challenges of any kind. OEA Today Soap is also another fantastic product that solves any spiritual problem. Seeing is believing. Pay a visit today to OEA Herbs and Shrub Spices at OEA Compound along Old Ondo Benin Express Road, opposite Bila Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ijebu, Ogun State, Nigeria. Telephone 091 5957 9685. WhatsApp 081 8653 6480. OEA Herbs and Shrub Spices. Your sun health is our concern.
Tó bí ó ṣe jẹ́ ó ní ẹ ti gbọ́ yẹn. Now, ẹ jẹ́ kí n fún yín ní phone number ẹ tó jẹ́ ẹ pàkínní, ẹ tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Phone number ẹ tó ní iléeṣẹ́ gangan òun ni mo fẹ́ fún yín so that ẹ lè bá wọn sọ̀rọ̀, ẹ lè sọ nǹkan tó ń ṣe yín, ẹ dẹ̀ lè sọ country wo lẹ ti ń gbọ́ wọn tàbí ibo lẹ bá wà tẹ̀ ti ń gbọ́ wọn. So number wọn ni +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó a kí gbogbo ẹ̀yin ìyá wa o, a dẹ̀ kí gbogbo ẹ̀yin bàbá ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kí àwọn ará ilé.
Iṣẹ́ tẹ́ràn mi tí ì jẹ́.
Èwo ń bẹ̀?
Iṣẹ́ tẹ́ràn mi ní pé ibi tá a bọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀
Mohbad.
Mohbad bò.
Ìwà ni.
Ọ̀rọ̀ Mohbad, bàbá Mohbad ló kàn àwa mọ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ wa tá à ń bá bọ̀.
Ok, iṣẹ́ tí mo
Ibi tẹ́ ẹ bá dé o, iṣẹ́ tẹ́ ràn mí, ẹ̀jẹ̀ ń jẹ. Ẹ wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí. Ẹ tó yá wa lówó náà, ó bò wá láṣìírí ni. Bọ́tẹ̀ láwọn ò fún wa, ṣùgbọ́n àwa tá fún àwa náà látún san padà fún wọn ní lọ́pọ̀lọpọ̀. Ó wá kù sọ́wọ́.
Wọ́n wá kù sí bówó yẹn ṣe máa wá pé owó half gan-an.
Yorùbá tí wọ́n sọ pé ó kù níbọn ró.
Ó kù níbọn ro.
Half làlàjì ń rò, full payment lọ́lọ́run ó sì.
Wẹ́ ẹ jẹ́ ìfìgbàgbọ́ sọ pa mi.
Ẹ fi gbàgbọ́ sọ. Mo fẹ́ pé àwẹ̀ tí mò ń gbà gan, ẹ believe nínú àwẹ̀ mi.
Ṣàwẹ̀ tí yín ẹ̀ ń pé yáṣẹ́wù nìyí, ẹ̀yin téèyàn pè ní yáṣẹ́wù tẹ́ ẹ̀ dẹ̀ fi ìbínú sọ pé àwẹ̀ yín ti já.
Ó ti já torí pé ìfẹ́ ní ìforúkọ tẹ́ ẹ pè mí.
Ẹ fẹ́ threatening.
Àfa Smaila ni ẹ wá threatening mi pẹ̀lú yáṣẹ́wù. Ó dọwọ́ ẹ̀yin màmá wa, bàbá wa, ẹ ti máa ń ṣe tipẹ́, kò sì ní rẹ́yìn láṣẹ Èdùmàrè.
Àmín.
Eléyìí ó tún dọwọ́ yín o, ó dọwọ́ gbogbo wa, ó dọwọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wípé Kò sóhun tó Ọlọ́run ò lè ṣe.
Kò sí.
Ẹ̀ lágbára Ọlọ́run, ojú òní tiwa. Ẹ jọ̀wọ́.
Àmín.
Ẹ àfẹ́jẹ́ kó di pé nígbà tá a bá kó bí tán, á lọ máa sanwó rẹ́ǹtì lọ́dọọdún àbí lóṣooṣù. Owó rẹ́ǹtì Ghana sì ni.
Ó pọ̀.
Kọ́ ló ń ṣàánú.
Ó pàpàpọ̀ náà ni. Ìyá tó máa face oríṣiríṣi challenges lọ́dọ̀ landlord kan.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí ìta bá lè bá wa lóòótọ́, half payment làwọn, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, lọ́dọ̀ aláàjì, half làwọn wá.
Nígbà tí half gan àti ìrí.
Ìgbàgbọ́ wa yàtọ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, full payment ni. Mo mọ̀ pé aláàjì ó padà sọ pé ọ̀rọ̀ mi ló padà sẹ́kó tó pé mo ti gbé ojú mi sórí òkè.
Orí pé wọ́n ni.
Ojú mi ò sì ti wálẹ̀ àgbà tí ọ̀rọ̀ lọ́ba tó ṣẹ ní ilé iṣẹ́ yìí ni ó tún wálẹ̀. Ó dọwọ́ yìí màmá wa, yìí bàbá wa, ojú òní ti gbogbo níbi kí wọ́n ti ń gbọ́ wa.
Àmín.
Ó kéré ó pọ̀ ni, ẹ bá wa gbọ́n wọ́n sí àpò wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó kẹ wá ṣe kí àwọn ará ilé generally.
A kí gbogbo lé o.
Èmi, ah sorry, mo ṣe bí mi.
A tún ti dé bá a ṣe ń dé o. Àwa tẹ́ ń
retí rèé o, àwa aládé dídé tá a dé adé tọ́lá tọ́lá.
A tún ti dé tọ́lá tọ́lá.
Ẹ gbàwẹ̀ lónìí lóòótọ́.
Aláàjì, mo gbà á.
Ìyá ṣé olùjà.
Ìyá ṣe yẹn ló jà. Kẹwàá mọ̀ wo.
Ọ̀dà tó bá dọ̀la máa pè ní àfàsùnmẹ́là.
Wọ́n ní kò sí ohun tó bá ṣẹlẹ̀ tọ́lọ́hùn lọ́wọ́ sí ká ní ìjà ìyẹn ní lórí òun àti kọrin ní ìsìn. Ẹ tún fi rẹ̀ mí lọ́wọ́ kí n já ni. A kí gbogbo ilé, akẹ́yìn màmá wa, bàbá wa, a kí gbogbo yín pé a kú ọjọ́ tòní, ọjọ́ ajé bá a ṣe kí wa láàárọ̀. Ètò yín, ètò yín, ètò wa, ètò current affairs apá kejì látúgbèdè ò lọ́jọ́ tòní. Ẹ bá wa jókòó nílé, níbi iṣẹ́, níbikíbi tí ẹ bá wà, ká tún jọ gbé ọ̀rọ̀ yẹ̀wò. Ẹ̀yin aláwẹ̀, bàbá ní ẹ share Facebook kẹ́ẹ̀kan, share lásán àti náwó dátà ó máa ń ro wá lára, ṣùgbọ́n àti gbowó àwẹ̀ kì í ní wá lára. A kí gbogbo wa pé a tún ti dé o. Bàbá tí ní ẹ̀yin aláwẹ̀, bá wa share ẹ̀. Bẹ́ẹ̀ bá share rẹ̀, èmi ò sọ fún alájí ká máa fún wa àwa aláwẹ̀ lówó. Ẹ share program. Wọ́n kàn ní ẹ share ẹ̀ ní wọn fún wa níṣẹ́ pé ká ka Quran àbí ká ka Fatiha.
Bẹ́ẹ̀ ni.
Ẹ share program.
Ẹ wo àwọn people yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í serious.
Akíwa.
Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní ìdìrànlọ́wọ́ owó ìṣínú yẹn.
Bẹ́ẹ̀ ni.
In fact, lẹ́ni gan-an, mọ́mí wa, senior prophetess Mama J, Wọ́n ní nǹkan tí lọ́lí mama ti ń gbé bọ̀ láti yejọ́ yìí, wọ́n ló wú àwọn lórí.
Mama J.
Wọ́n ní pé lẹ́ni àwọn làwọn fẹ́ ká bá wọn fún àwọn aláwẹ̀ ní nǹkan àwẹ̀ lórúkọ àwọn, ìyẹn senior prophetess Mama J.
aláwẹ̀.
Wọ́n nítorí ẹ̀gàn ní ẹ̀, wọ́n ní lọ́lí mama try. So ẹ̀bùn láti ọ̀dọ̀ senior prophetess Mama J òun lè máa gbà lẹ́ni. Fẹ́yìn tẹ́ bá serious, torí mi ò mọ reason tẹ́ ta fẹ́ fún nìkan tó fi serious.
Ṣé mi ní o gbà àbí tó bá ti jọ́ wọn lọ́lé màmá àwọ̀ lẹ́tà tó sàlàjì?
Ẹ lẹ́tọ̀ sí, ẹ lẹ́tọ̀ sí.
Lọ́lé màmá ti gbọ́ o.
Ẹ lẹ́tọ̀ sí.
Ẹ ti ń pín wa kúrò lọ́dọ̀ àwọn màmá yòókù nìyẹn o.
Ojú méjì ló bí ọmọ, ìgbà ojú ní tọ̀ náà.
Ṣé pé òun èmi lọ nísìnyí.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ní arímúlágbé kan. Tó a kí gbogbo àwọn ìyá wa lẹ́ẹ̀kan sí i pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹlẹ́gbọ̀n àgbà ti wọlé, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí ọmọ jagun láti Libya, Samaja láti Èkó, àwọn náà ti wọlé. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, àwọn náà ti wọlé sórí ìlà. Mr Moses D1 láti France, a kí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí ẹ.
D1.
Bákan náà la kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Nítorí tẹ̀yìn aláwẹ̀, a máa sáré mú ọ̀rọ̀ tá a mú wá yẹn pápápá, òun la máa ṣe àdẹ̀ nígbàrá wa lásìkò.
Torí àwọn àtàfẹ́ lọ ṣe.
Torí ẹ̀yin yá ṣéwù, torí ẹ̀yin yá ṣéwù tẹ́ fẹ́ lọ sínú ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Wọ́n ní airport kan ní airport Àkúrẹ́, wọ́n ní wàhálà kan bẹ tó fẹ́ ṣẹlẹ̀ tí àwọn agbébọn, àwọn ajínigbé, wàhálà tí wọ́n fẹ́ dá sílẹ̀ ń bẹ̀, tó jẹ́ pé bá a tó ṣe wà yìí, rest in peace làbá tó máa pariwo ní Nàìjíríà. Ó kù díẹ̀ kí ìgbésẹ̀ yẹn kó bọ́ sí i. Ó ní àwọn tó jẹ́ àwọn elétò ààbò, àwọn security tó wà ní airport ni wọ́n bá gbà wọ́n mú.
Àwọn NANS.
Ìròyìn náà sọ wípé ọ̀rọ̀ tí à ń fẹ́ fi síta yìí, a dúpẹ́ o, ọwọ́ wa tẹ àwọn afurasí agbébọn mẹ́rin. Afurasí agbébọn mẹ́rin òun ni a rí mú ní agbègbè pápákọ̀ òfurufú ní Àkúrẹ́, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, lẹ́yìn tí wọ́n ta wá lólobó wípé ó dàbí pé àwọn agbébọn Wọ́n ń bẹ ní ẹ̀yìn fẹ́ǹsì airport. Kíákíá òun làwọn elétò ààbò tó wà níbẹ̀ ni wọ́n ta mọ́ra. Wọ́n ṣe gìrìgìrì, wọ́n gbabẹ̀. Wọ́n ní àwọn àjọ FAAN, Federal Airport Authority, wọ́n ní tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ìrìn àjò òfurufú ní Nàìjíríà, àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn. Wọ́n ní afurasí agbébọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn tá a rí mú ní agbègbè pápákọ̀ òfurufú eléyìí tó wà ní Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Tí ò bá jẹ́ pé Ọlọ́run ṣe pé ọwọ́ tẹ̀ wọ́n bẹ́ẹ̀ yẹn, irú àsìkò yìí, rest in peace làbà tó máa pariwo lọ́wọ́ báyìí. Rest in peace òun láriwo tá àbá tó máa pa. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n lọ́wọ́ tẹ̀ wọ́n, wọ́n sì rí wọn mú. Ọ̀dọ́ wọn làwọn kan sá lọ nínú wọn. Bóyá tọ́wọ́ ò bá tẹ̀ wọ́n ni nípínlẹ̀ Ondo. Ṣé ẹ mọ bí òkú ṣe sùn ní chọ́ọ̀chì kan báyìí, chọ́ọ̀chì Ọ̀wọ̀?
Ọwọ́ attack.
Nípínlẹ̀ Ondo. Bókú ò bá tó ṣe sùn ní airport yìí nìyẹn o. Ọlọ́run ló ní kán gbá wọn mú, àmọ́ wọ́n ti gbá wọn mú. Àwọn mẹ́rin ni wọ́n rí mú nínú wọn. Ìbéèrè tí ń bẹ ń bẹ ni pé kí ni kó tún jẹ́ ìrètí wa lọ́dọ̀ àwọn mẹ́rin tí wọ́n tún rí mú? Pé wọ́n ṣe akitiyan, wọ́n ti ẹ̀ struggle, wọ́n rí mẹ́rin mú ń bẹ̀. Òkè kí la lè sọ nípa àwọn tó mú wọn? Mímú tán mú wọn, kí ni kó jẹ́ ìrètí wa lọ́dọ̀ àwọn agbébọn tí wọ́n tún mú? Ayé gbẹ̀ngbẹ̀, ẹja sáré yiri ọ̀rọ̀ yìí wò.
Ẹ ṣeun, Alhaji Akin.
Ẹ jẹ́ ayiri ọ̀rọ̀ yìí wò.
Yá ṣeun kì í.
Ya ṣéwù.
Ẹ ṣeun, Alhaji.
Èmi nìyẹn.
Bó ti yẹ pé kò dénú mi, ṣùgbọ́n mo ti gbà bẹ́ẹ̀.
Ṣé ya ṣéwù yẹn? Ẹ ń bá máa fọṣì ọ̀tún jímọ̀, ẹ pé jímọ̀ tí tó máa yàtọ̀. Ìmáàmù kan ló ń rí yín jímọ̀ tó lọ, ó ló ń sájáde ni bó ṣe pàdé yín.
Alhaji, ṣe fẹ́ràn mi?
Dáadáa.
Ebi tí ma ti fọ ẹsẹ̀ kan, ebi aṣọ lẹ́yìn ètò ni.
Ó yẹ ká fi kọ́ àwọn ará ilé lẹ́kọ̀ọ́.
Alhaji, ọ̀rọ̀ tí ẹ gbé wá lálàkọ̀kọ́, a dúpẹ́ lọ́wọ́ àwọn ètò tó àwọn tó ṣètò agbófinró ní airport tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n Alhaji, tó ń bà mí lọ́kàn jẹ́, tó mọ̀ dájú pé bẹ́ẹ̀ náà ṣe ń ba àwọn aráàlú lọ́kàn jẹ́ ni wípé ǹjẹ́ ṣé àwọn kan lè wà ní Nàìjíríà kó tún mọ wá bí wọ́n ṣe gba ẹ̀mí ẹlẹ́mìí, ẹ̀mí bíi tiwọn, láti pa ẹ̀mí bíi tiwọn dànù?
Wọn náà sì wà ń bẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run ẹ̀wọ̀n kan, bóyá báàlù ganan fẹ́ jábọ́lẹ̀ tá a mọ̀ tán sí mẹ́.
Ǹjẹ́ báwọn kan ṣe wà tán ṣètò ìjọba tán fẹ́ kí Nàìjíríà dáa, bẹ́ẹ̀ làwọn kan náà wà tán jọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Àbá sọ pé wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, tó jẹ́ wípé ìrònú ojú pé kí wọ́n gba ẹ̀mí èèyàn lọ.
Bó tiẹ̀ jẹ́ pé a máa ń gbọ́ pé nìjẹ́ ènìyàn ti wá.
So gbogbo plan yẹn pé wọ́n ṣe wà ní airport láti tún ṣọṣẹ́ láti pa ọ̀pọ̀lọpọ̀ dànù. Kí ló wáá fẹ́ fún aláǹfààní pé bọ́n ti ṣe máwọn eléyìí o, irú nǹkan báyìí wọ́n tún ní wàá ṣe irú ẹ̀ bẹ́ẹ̀ yẹn, Aláàjì?
Ìkànnù àti pé ibo náà ń kó wọn lọ.
Aláàjì, kí ló jẹ́ pé tó bá a kàn máa ń gbọ́ pé wọ́n kó àwọn bandit, wọ́n kó àwọn bandit, a kì í padà gbọ́ nǹkan kan mọ́? Ǹjẹ́ ṣé wọ́n fi wọ́n lẹ̀ ní àbí báwo? Lóòótọ́, a kí àwọn ìjọba kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ insecurity. Kò ṣe insecurity, torí pé tí ọ̀rọ̀ insecurity bá ṣẹlẹ̀, Aláàjì, kò easy o.
Kò í sí.
Torí a kì í kọ́ sórí pé bandit lẹ́nu
Kò sí, kódà ẹlòmíín wà tí ó wọ jàlámíà tó fáìn.
Láti kọ́kọ́ kí àwọn tó ṣiṣẹ́
lásìkò àwẹ̀ o, wọ́n sì tún ń sọṣẹ́ lọ.
tí wọ́n fi lè Bẹ́ẹ̀ ni, wọ́n lè má wọn bandit yẹn.
Wọ́n láwọn kan ló kàn ta wọ́n lólobó pé wọ́n rí àwọn èèyàn kan níbi ẹ̀yìn fẹ́ǹsì lọ́hùn.
Ẹ̀yìn máa jẹ́, Aláàjì.
Tán bá succeed, wọn bá kẹ́tù dáàbò bò lẹ́ ní parapapapapapapapapa.
Ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé àti jẹ àti mu ni wọ́n bá lọ bẹ̀.
Nípínlẹ̀ Ondo.
Ẹ̀yin wá lọ síbẹ̀, ẹ fẹ́ lọ ṣọṣẹ́ láti pa ọ̀pọ̀lọpọ̀ dànù.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò.
Ọwọ́ attack ó sì wà ń bẹ̀ o.
Tí pé àwọn ìrònú yẹn ò tí Shock yẹn sì wà lára àwọn èèyàn.
Shock yẹn sì wà lára. Àìmọye state tó jẹ́ pé attack ti ń ṣẹlẹ̀, tá a sì mọ̀ wípé àwọn ìjọba ń gbé ìgbésẹ̀ ẹ̀, ṣùgbọ́n ìgbésẹ̀ yẹn ò tí ì tó ni, torí a gbọ́dọ̀ sọ pé wọ́n á gbé ìgbésẹ̀ rárá. Wọ́n ń gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ ò tí ì tó ni. Èmi àkọ́kọ́ bẹ̀ àwọn ìjọba, á lè rọ àwọn ìjọba wípé kí wọ́n bá wa ṣe ètò ààbò tó péye fún àwọn èèyàn, pàápàá jùlọ ètò ṣẹlẹ̀ ní airport yìí. Wọ́n fi ta wá lólobó ni o wípé gbogbo airport tó kù, ká bá wa jẹ́ kí security bẹ̀ tight.
Ok, ká kúkú kà yẹn kún pé ìtanilólobó ni.
Ìtanilólobó ni pé ní tó ti ṣẹlẹ̀ ní Ètò ìṣẹ̀lẹ̀ yìí, gbogbo airport yòókù tó wà Nàìjíríà, kí wọ́n máa kó mọ́ security síbẹ̀, torí pé ẹ̀mí àwọn èèyàn, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló ń travel bọ̀, Aláàjì. Àwọn kan ń travel láti outside Nigeria.
Ẹ jẹ́ àdúpẹ́ tí òṣùkú bóyá bí bàálù ṣe bà náà sọ̀rọ̀ tí wọ́n ló.
balẹ̀ Tí wọ́n lóde àwọn tó wà nù bàálù. Ǹjẹ́ irú ojú ọ̀nà fẹ́ fi máa wò náà, irú orúkọ ni wọ́n fẹ́ sọ wá? Àwọn kan wà Nàìjíríà tàbí ẹ̀ ń bá wa lórúkọ jẹ́.
Àbí kí làbá máa sọ́rọ́ àsìkò yìí?
Àwọn kan wà Nàìjíríà tàbí ń bá wa lórúkọ jẹ́ lórí ọ̀rọ̀ ètò insecurity. A máa wà nílùú nílùú, ọkàn ó balẹ̀. Tá a bá wá dé ìlú abínibí tiwa, ọkàn ò ní balẹ̀. Bẹ́ẹ̀ náà sì rí àwọn kan tó ń bẹ́ẹ̀ nù ìjọba táwọn náà mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ohun tó wá ń dùn mí tó pọ̀ jù náà ni wípé bá a ṣe ń ronú pé kò sí ètò ààbò nílùú, ǹjẹ́ àwọn tó jó lórí wa tó ń darí wa lọ́wọ́, àbáwọn tó wà ní ẹgbẹ́ tó kù, ṣé wọ́n ti ronú láti sọ̀rọ̀ nípa ètò ààbò ìlú? Ipò lọ́pọ̀lọpọ̀ wọn ń lé o, ipò 2027 ni wọ́n ń lé. Ilé wa jẹ́ túmọ̀ fún wa wípé àwọn olórí wa, ẹ̀mí aráàlú ò jẹ wọ́n lógún. Tó bá jẹ wọ́n lógún, ọ̀pọ̀lọpọ̀ ní máa lé ipò wọn, ní máa lé 2027. Ọ̀pọ̀lọpọ̀ ní máa shift kó láti APC lọ sí PDP, wọn ní máa shift láti PDP kó lọ sí ADC, wọn ní máa sá láti PDP lọ sí APC torí pé wọ́n ń wá post. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa, ẹ̀mí àwọn èèyàn ò jọ wọ́n lójú. Tó bá tẹ ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà bá jọ wọ́n lójú, àwọn tẹ́ fẹ́ ṣèjọba lé lórí, àwọn terrorist ń pa wọ́n. Àdéhùn àkànṣe sí ìtàgbọ́ lójoojúmọ́ ni pé àwọn PDP wọ́n ní faction, wọ́n ń jà. Àwọn ADC wọ́n ní faction, wọ́n ń jà. Àwọn PDP wọ́n cross lọ APC, àwọn eléyìí cross lọ síbi. Àwọn nǹkan tá à ń gbọ́ lójoojúmọ́ nìyẹn. Ká ní pé wọ́n lọ fúnra wọn ṣe, torí Ọlọ́run kì í fún yàn ní nǹkan burúkú ṣe, tí irú àtáàkì wa lọ ṣẹlẹ̀, ǹjẹ́ kí làbá tó máa sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà?
Ah, ìyẹn ò bá kò bá lágbára díẹ̀.
Irú ojú wo ni wọ́n bá fi máa wo Nàìjíríà? Àwa ń rọ àwọn agbófinró wa kí wọ́n ṣe ètò lọ́nà tó tọ́ àti ètò yẹ láti fún wa ní more securities ní gbogbo airport wa, gbogbo state pátápátá, kí wọ́n kó fún wa ní more security, torí pé ẹ̀mí àwọn yẹn ṣe kókó.
Pàápàá jùlọ láwọn ibi táwọn èrò bá ń pọ̀ sí, torí wọ́n máa ń target ibi tó bá ti máa rí èrò tó pọ̀ kó.
Láti kó ẹ̀mí àwọn yẹn ṣe kókó. Nígbà tí ìrẹ́lẹ̀ bá ń ṣẹlẹ̀ tá ti ń gbọ́ nísinsìnyí, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn rí nígbà tí ọdún ìtúnu àwẹ̀ ń bọ̀? Ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ rìnrìn àjò.
Oṣù tó ń bọ̀ náà, Easter náà tó ń bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ rìnrìn àjò, yálà lójú ọ̀nà ojú ọ̀nà ìrìnsẹ̀ ni àbí wọ́n fẹ́ àbí airport ni. Aláàjì, tá a bá sọ pé ojú ọ̀nà ìrìnsẹ̀ kò séèvù mọ́, nígbà táwọn tí wọ́n lọ sí airport tún lọ travel, airport wọ́n tún ti mọ́ àwọn bandit. Ṣé àwọn àmọ̀ fò láti inú yàrá mọ́ lọ síbi tá à ń lọ ni?
Kò sì sọgbọ́n tá a ṣe, èèyàn kò sẹ́ni tó lè fò débi tó ń lọ.
Àwọn ìjọba wa, gbogbo tó ń ṣe lákòókò yìí, ó kù díẹ̀ káàtó. Ipò ni wọ́n ń lé o, wọ́n á du ẹ̀mí àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ó ṣe. Ẹnìkan, aláàjì, ẹnìkan ṣe wáàsí lánàá. Nínú wáàsí yẹn, wọ́n ní wípé káwọn mùsùlùmí tí àwọn wà ní mùsùlùmí tó bá ń gbàwẹ̀, tó ń fi ọkàn mi balẹ̀ àti àlàáfíà gba jẹ sàrí láàárọ̀, tó ń ṣe nígbà pé kó mọ̀ dúpẹ́ pé àwọn kan wà nínú kan tó jẹ́ pé inú ìrònú náà ti ń jẹ sàrí láàárọ̀. Nígbà tá a bá wo irú Iran, ṣé wọ́n gbàwẹ̀ bẹ́ẹ̀ ni? Ó nínú ìrònú làwọn kan wà.
Israel náà sì ń gbàwẹ̀.
Bóyá ìbọn ń bọ̀, bóyá bọ̀ wà, bóyá wọ́n
Bẹ́ẹ̀ ni, àsìkò tó bá gbóúnjẹ lọ báyìí.
Ó ní ní Nàìjíríà ni pé àìmọye agbègbè Nàìjíríà tó jẹ́ pé àwọn èèyàn ò fi ọkàn balẹ̀ gba àwẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ń jẹun báyìí, àyà wọn ò mọ̀ já ni.
Àwọn ọmọ ẹja pé ìgboro tó ti ń gbà bọ̀. Kí làwọn ìjọba wa ṣe sí i lórí ọ̀rọ̀ insecurity? Nígbà tí President Trump tó sọ̀rọ̀ pa insecurity Nàìjíríà àti gbé lọ sórí ẹ̀sìn.
Ẹ pé belief ti Trump ni pé wọ́n ń pa Christian lásán.
Pé Lásán.
Ẹ̀ ń porí bàbá yẹn héré héré báyìí ní ìjẹ.
Àti ó ti dórí ẹ̀sìn.
Ará àta ò lè wá bá wa tún lò wá ṣe, àwa la lè tún lọ ara wa ṣe.
Torí àwa la mọ̀ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀.
Àwa àjọba wa, àwọn ló wá kù sí lọ́wọ́, torí pé bá a fẹ́ bá a kọ̀, lásìkò tó wà yìí, campaign gbogbo wọn ń lé aláàjì, ipò ní gbogbo wọn ń lé, ní gbogbo wọn ṣe ń sá láti pátì kan lọ sí pátì kejì.
Ọ̀nà táwọn gbà wọlé ẹlẹ́ẹ̀kejì ló bá wọn.
Lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró tí wọ́n ṣe, tí wọ́n wà ní duty, tí wọ́n ti locate àwọn bandits tí wọ́n mú wọn. Tó bá jẹ́ pé kò tọ̀nà nú òfin pé nǹkan tó máa fi wọ́n ṣe kí wọ́n máa sọ jáde ni, irú àwọn bandits tó máa ti mú aláàjì, ó yẹ ká lọ máa pa wọ́n ni.
Ṣùgbọ́n tákàn by now, wọ́n lè ní pé police station ni wọ́n wà.
Ó yẹ ká máa pa wọn torí pé àìmọye ẹ̀mí tó ti tọwọ́ wọn bọ́.
Nítorí dẹ̀ ń bani lẹ́rù ni pé ńgbà tí ó bá yẹ tó bí ọ̀tún la, wọ́n lè ní ọ̀dà wa látòkè pé wọ́n ní kan tú wọn lẹ̀. Nítorí máa ń báyàn lẹ́rù ní gbogbo ọ̀rọ̀ nìyẹn.
Ẹni tó bá ti mú, tó bá jẹ́ bandit, tí ẹ suspect ẹ pé bandit ni, tí ẹ dẹ̀ bá irinṣẹ́ lọ́wọ́ ẹ, ebi orí nǹkan tó kù tí wọ́n ń ṣe ilé ayé. Tí wọ́n bá fẹ́ jẹ́ ká gbé ilé ayé, àwa náà ní jẹ́ káwọn náà sinmi. Mo wo news kan náà kí n tó parí, màá rántí ó ní state kan tó jẹ́ pé àwọn aráàlú, àwọn gan jáde tó wọ́n ń fèsì àwọn bandit.
Àbí wọ́n á rò pé kán tó wá káwọn mọ́nu ilé.
Nígbà táwọn military débẹ̀, àwọn aráàlú gan jáde, wọ́n fèsì àwọn bandit torí pé wọ́n á jẹ́ kán sinmi, wọ́n á jẹ́ kán sinmi. Wọ́n ní tán bá ti sùn, tán bá jí báyìí, kán tó jí, wọ́n ti pààyàn, wọ́n ti jíyàn lọ. Nínú àwọn ìgbèríko ìgbèríko ìgbèríko, wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ yìí. Ẹ lọ kó yẹn ní ìgbèríko, ẹ mọ̀ demand 50 million, 100 million. Ṣé tó gbé ìgbèríko tẹ́ ń béèrè 100 million lọ́wọ́ ẹ̀? Ṣé tó bá ní 100 million, ṣé kò ní wà ní city? Ṣùgbọ́n àmọ́ táwọn people ń ṣe, ọwọ́ ìjọba náà ti fẹ́ máa gbowó. Tẹ́ máa ń ṣe remembrance fáwọn sójà, àwọn army ní Nàìjíríà, ara àwọn sójà tí ó pọ̀, ara àwọn army tí ó pọ̀, kí ló dé tí a lè deploy àwọn army lọ síbi tí àwọn bandits yìí wà ní orílẹ̀-èdè Nàìjíríà?
Àti pariwo irú nǹkan yẹn títí. Ṣé bóyá kán kó wọn lọ síbi tí wọ́n wà, kán dẹ̀ lọ wáìpù wọn kúrò mẹ́.
Kí ló dé tí wọ́n lè deploy sójà, deploy army lọ síbi tí àwọn bandits wà?
Tí bandit bá dẹ̀ tó wá gbéyàn conveniently, wọ́n á béèrè owó.
Ju kàkà bẹ́ẹ̀, Wọ́n á gbé community, wọ́n á gbé pẹ̀lú sùúrù.
Wọ́n á tún fi sùúrù yẹn gbowó.
Wọ́n á lè máa post ẹ̀ sórí social media. Àwọn kan tó yẹ kó máa ṣẹlẹ̀, gbogbo nǹkan báyìí, Nàìjíríà nìkan ló ti ń ṣẹlẹ̀. Ike bandit àmúyàn, wọ́n á ṣe fídíò, wọ́n á post ẹ̀ sórí social media. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn olóṣèlú, àwọn ìjọba wa.
Kódà ó burú jáì.
Aláàjì, kì í sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tẹnu o. Ìjọba tó ṣì wà mẹ́ president, ìjọba Bọ́lá Ahmed Tinubu, èmi ò kì í wọ́n pé wọ́n kú iṣẹ́, wọ́n ń gbìyànjú. Gbogbo àwọn tarí tán ń bọ̀ lẹ́yìn Aláàjì, kò sẹ́ni tó lè wà tún Nàìjíríà ṣe.
Ah, but ọ̀pọ̀lọpọ̀ yẹn náà wà believe pé Tinubu ń try.
Àwọn tó ń bọ̀ lẹ́yìn yìí ní other parties, ADC, PDP, Aláàjì, èmi ò rí candidate kankan tó lè wà tún Nàìjíríà ṣe. Gbogbo wọn ti rí post jẹ́ wípé ipò tí owó wà ní káwọn lọ máa kówó jẹ ń bẹ́ẹ̀. Níwọ̀n gbà tó máa ti débẹ̀ báyìí, family wọn ni wọ́n máa rántí. Wọn rántí aráàlú mọ́. Níwọ̀n gbà tó máa ti dórí ipò báyìí, ní tán jẹ́ aráàlú kò ju báàgì ráìsì 5 kilo lọ. Àwọn kan tán jẹ́ aráàlú nìyẹn, àtọwọ́ ní envelope.
Kódà àwọn àtúntẹ orúkọ wọn sára ráìsì yẹn.
Ojú ọ̀nà wà ń bẹ̀, ìjọba pa ojú ọ̀nà. Àti ẹ̀dúpẹ́ ní sí pé àwọn ìjọba ti ń ṣe ojú ọ̀nà, ó ti ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọ̀nà wo ni wọ́n lè fi bá wa dẹ́kun àwọn ètò àwọn ajínigbé àti agbénipa tí iná bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni?
Ó máa dínkù.
Ó yẹ kí state kọ̀ọ̀kan kan máa generate iná fúnra wọn. Ẹ jẹ́ ká fi federal sáyé ẹ̀.
Kó ní kálukú mójútó pínlẹ̀ rẹ̀.
Kí state kọ̀ọ̀kan máa generate iná ní state kọ̀ọ̀kan tán wà. Ìyẹn máa tètè develop state kọ̀ọ̀kan ju pé federal allocation la máa dùn. Owó tó ti wọlé state, ká máa fi develop state wọn. Èsì federal náà jẹ́ ti tó. Káṣẹ́ tó bá ṣe máa dẹ́kun insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà, torí tí wọ́n bá tètè máa arrest àwọn irú eléyìí, ìjà mọ́ wọn, àwọn tí ó ṣẹlẹ̀ sí Tá máa lọ bọ́ǹbù plane nǹkan.
Kò sí o. Ah, ìyẹn ló tiẹ̀ bá yẹn lẹ́rù jù.
Tá máa lọ kó àwọn èèyàn kó àwọn kéékèèké àdéhùn náà tá máa lọ kó níbo wá níjọba ti fẹ́ bẹ̀rẹ̀.
Kódà ẹ̀rù ìlú náà ó ń bàyàn.
A dẹ̀ dúpẹ́ pé wọ́n tètè máa wọn ilé torí ká ní wọ́n lọ succeed ní Alájì. Ó máa fẹ́ ti ọdún tún náà wà àti Easter tó ń bọ̀.
Ó tún máa wà bloody by now, abáriwo táwọn Yorùbá tó máa pa báyìí ní airport.
Tó máa pa. Bẹ́ẹ̀ni.
Níbo la wá fẹ́ sá sí?
Àdèmọ̀ bẹ́ẹ̀ gbogbo tó ń ṣe wọ́n fi ń sabotage ìjọba ni, ṣùgbọ́n kò wáyé ká gbàgbé wípé ẹ̀mí àwọn aráàlú lẹ̀ ń padà mẹ́mí ẹlẹ́mìí lẹ̀ fi ń ṣòfò dànù.
Ó tiẹ̀ ti wà tẹ́lẹ̀ kíjọba eléyìí tó dé.
Ó náà mò ń sọ.
Tí ń bá bó ti pẹ́. Ìta kàn mọ́ ni pé wọ́n láwọn olóṣèlú náà, wọ́n láwọn olóṣèlú kan náà ló ń lò wọ́n.
Àwọn olóṣèlú máa ń pa Alájì, àwọn olóṣèlú máa ń pa àwọn bandit, àwọn terrorist. Tí máa ń wo gbogbo àwọn tó kóra wọn sí ADC tó máa ń sọ̀rọ̀ ẹ fìgbà kan jáde kẹ́ sọ̀rọ̀ ń pa ètò ààbò ìlú rẹ̀ nípa àwọn terrorist rí. Ó mì pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn olóṣèlú wọ́n máa ń pa ẹ̀.
Kò
Gbogbo tá à ń tẹ́mọ̀ sọ náà ni pé ìjọba Tinubu òṣèlú dáadáa, ìjọba Tinubu òṣèlú dáadáa. Kí ló dé tí gbogbo ẹ̀yọ́ olóṣèlú ò jáde wípé tí ìjọba tó wà ń bẹ̀ tí ò bá ṣètò ààbò ìlú kò sí bò? Tí wọ́n bá ṣe ètò ààbò ìlú pé kò sí ìbò, àní gbọ́ yẹn lẹ́nu wọn. Mọ̀ṣẹ́ mọ sáré ní pátì kọ̀ọ̀kan kiri tí wọ́n fi kówó jẹ ni wọ́n mọ̀ wá.
Ọ̀rọ̀ náà lágbà.
Tá a bá sọ ju àti ń sọ sọ sọ, á tún máa pariwo náà ni kò ní rẹwà yí pé ètò ààbò ìlú ó jẹ àwọn ìjọba alógún, torí pé aráàlú àwọn tó ń ṣèjọba yìí lórí ni wọ́n ń pa lójoojúmọ́ yìí. Tó bá pa wá tán lórílẹ̀‐èdè Nàìjíríà, ta ni ó jáde tí ó dìbò? Tó bá pa wá tán lórílẹ̀‐èdè Nàìjíríà, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí? Òun ló dífá fáwọn ìjọba wa pé ètò ààbò ìlú òun ló jẹ́ wọ́n lógún ju election 2027 lọ. President Bola Ahmed Tinubu wọ́n wà ní UK báyìí àtìyàwó wọn. Ǹjẹ́ ṣé nínú mítì tó máa bá wọn tí wọ́n máa bá wọn ṣe ní UK, ṣé wọ́n máa bá wọn ṣe mítì nípa ọ̀rọ̀ ètò ààbò ìlú? Torí pé tó wá jẹ́ pé kárí enforce àwọn sójà wọlé, àwọn military wọlé láti UK náà ni ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ wá lógún. Nígbà tá a bẹ̀rẹ̀ tó a sọ̀rọ̀ ọwọ́ attack, ọwọ́ attack ṣì wà ń bẹ̀ o. Dóò mo gbọ́ pé àwọn yẹn ti ń lọ church yẹn padà, ṣùgbọ́n àwọn tó bá ń lọ gan inú fún àyà fún náà fi máa lọ ni wọ́n fi lọ jọ́sìn lé Ọlọ́run. Ibi tá a pè ní ilé Ọlọ́run, inú fún àyà fún náà fi lọ jọ́sìn lé Ọlọ́run.
Tí ò tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí ilé ìjọsìn Ọlọ́run ààbò ló yẹ kó jẹ́. Ṣùgbọ́n ilé ìjọsìn Ọlọ́run ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti sọnù, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ èèyàn wá wà nílẹ̀ bí ẹ̀jẹ̀ ẹran, bí ẹ̀jẹ̀ àgbò tí wọ́n pa, bí ẹ̀jẹ̀ màálù tí wọ́n pa.
Bí ẹran ọdún.
Àwọn èèyàn wá sùn lẹ́nu ẹ̀jẹ̀. Níwà kì í ṣe pé plane ló yà pa wọ́n níbẹ̀ o, èèyàn lára bíi tiwọn náà ló gbé ìbọn tó ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ǹjẹ́ tá a bá ní ká béèrè àwọn tí wọ́n ṣọṣẹ́ yẹn, kí náà fẹ́ gbà níbẹ̀? Àwọn tí wọ́n ṣe ọṣẹ́ yẹn, kí náà fẹ́ gbà níbẹ̀? Irú ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ lánàá yìí. Bóyá ìjọba máa bá wa reinforce àwọn Àmọ̀tẹ́kùn ni o, àbí wọ́n máa bá wa reinforce àwọn unity mi tó jẹ́ pé gbogbo state kọ̀ọ̀kan security máa wà níbẹ̀, torí nǹkan tá a fẹ́ lásìkò yìí nìyẹn.
Ètò ààbò ó ṣe kókó gan.
Bíjọba ṣe reinforce, bí wọ́n ṣe máa reinforce àwọn Àmọ̀tẹ́kùn àǹkó tí ó fi máa bá wọn jọba àwọn ọlọ́pàá náà ṣiṣẹ́, torí ètò ààbò ìlú ó jẹ wá lógún gan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá.
Torí apá ibi tó súnmọ́ wa nìyẹn.
Apá tó súnmọ́ wa nìyẹn, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa, káwọn ìjọba ìpínlẹ̀ pátápátá nílẹ̀ Yorùbá, ìjọba àpapọ̀, ká bá wa ṣe ètò lórí ètò ààbò ìlú, torí ẹ̀mí àwọn aráàlú, ẹ̀mí ń dín lójoojúmọ́. Ẹ̀mí àwọn aráàlú ó ń dín lójoojúmọ́. Irú church Ọ̀wọ̀ àtàkì ẹ̀, gbogbo àwọn tó kú tó sí lọ́bẹ̀, Ní tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n lè gbàgbé láéláé. Wọ́n lè gbàgbé sí tó ṣẹlẹ̀ níjọ́ tó pa àwọn ẹnu church yẹn láéláé. Ṣé tọ́dún bá ń gorí ọdún tó bá ń ṣe remembrance ni wọ́n ní máa rántí tó ṣẹlẹ̀ ni? Ọwọ́ attack títí dòní, àwọn tó ṣiṣẹ́ yẹn, bí rúmọ̀ náà là ń gbọ́ ẹ̀, wọ́n ti kọ́ àwọn kan o, wọ́n ti rá àwọn kan o, àgbọ̀ nǹkan kan títí dòní.
Etí lóbi fi gbóhùn òrò, etí lásán la fi ń gbọ́, etí lásán báyìí.
Ní Ọ̀wọ̀ attack, kí gómìnà ìpínlẹ̀ ẹ̀bẹ̀ káwọn ti gbọ́ nǹkan kan títí di sí ọdún mélòó ní ìbáyìí?
Ẹ̀rí kó tó dípa máa ṣojú òpó lẹ̀, ẹ jẹ́ adé lè ṣe More Farms. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé pé à ń sọ kankan fún yín nípa iléeṣẹ́ More Farms pé àǹfààní tí wọ́n gbé dé ó pọ̀ gan o, pàápàá jùlọ tẹ́ bá ra àwọn tó mọ̀ nípa land business. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó kàn máa kówó pamọ́ tí wọ́n ní mọ́ tó fẹ́ fi ṣe, ẹlòmíà kówó sí báńkì, báńkì kan máa bá yín lo owó yín. Ẹ lọ bá wọn dòwò pọ̀ ní iléeṣẹ́ More Farms. Ní iléeṣẹ́ More Farms, agriculture, iṣẹ́ àgbẹ̀, òun ni wọ́n gbé wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Wọ́n ń ta ilẹ̀ tí wọ́n fi ń dáko, kò ń ṣe ilẹ̀ tó fi ń kọ́lé o, ilẹ̀ tó fi ń dá oko. Ilẹ̀ tá a dẹ̀ ń sọ yìí, láti 1 acre, 2 acres lọ sókè. Eléyìí tẹ́ bá rà lọ́wọ́ wọn, àwọn náà máa bá yín dáko sí i. Tí nǹkan ọ̀gbìn yẹn bá ti wù tó dàgbà tí wọ́n kéré oko, ẹ̀yin náà máa kówó ẹ̀ fún àwọn, máa yọ commission tiwọn. Ilẹ̀ yìí sì máa wà ń bẹ̀. Tán bá tó bá yín gbìn nǹkan míì tó ti dàgbà, tán bá ti kéré oko, ẹ̀yin náà tó máa kówó ẹ̀ fún wọn, á kàn yọ commission tiwọn. Tó bá wáyà gan tẹ́lẹ̀ fẹ́ tó lẹ̀ yẹn ta, ìlọ́po mẹ́ta iye tẹ́ ra lè máa ta. Àgàgà kẹ́lẹ́ fẹ́ filẹ̀ yẹn yáwó ní microfinance bank wọn, ó ṣùọ̀ fún yín. So wọn tó ń lówó ń pamọ́ tán kàn kó pamọ́, tẹ́ bá fẹ́ jẹ èrè rẹpẹtẹ lórí owó yín, ẹ lọ bá wọn dòwò pọ̀ léṣe More Farms. Ẹ ra ilẹ̀ yẹn lọ́wọ́ wọn, but àwọn náà wọ́n máa bá yín dáko sí i. Gbogbo èrè oko yẹn, ẹ̀yin lẹ̀dẹ̀ lówó ẹ̀. Ẹ já gbọ̀pọ̀ lówó wọn kó tó di pé bóyá máa wá lọ sí ojú òpó lẹ̀ fún àwọn aráalé. Ẹ kó kalẹ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjà àǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti tà ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. More Farms Estate àti More Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti iléeṣẹ́ More Farms. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a sọ ṣẹ́rẹ́ yìí, tẹ́ bá wà lórí ìlà, tẹ́ bá mọ̀ pé bóyá ẹ máa parọ́, ẹ má wulẹ̀ pè, because bá ṣe máa receive call ní ó tún máa yàtọ̀ díẹ̀. A ti tún discover àwọn irọ́ tuntun kan, a tún ti discover àwọn irọ́ tuntun kan. So tí n bá ti sọ̀rọ̀ yẹn, a ti yé yín. A tún ti rí èèyàn míì tó jẹ́ pé òun nìkan náà ni, ṣùgbọ́n ẹ̀ẹ̀mejì ló máa ń pè. A wá lo nọ́mbà méjì.
Àmọ́ níjọba náà, àmọ́ aláwọn ìjọba wa ò dáa.
Ẹni yẹn wá lo nọ́mbà méjì, òun náà ló máa pè lọ́nà méjèèjì. Onítọ̀hún àti mọ́ rẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ẹni tó wáyé pé rọ́ ló fẹ́ pa, má wulẹ̀ wá jọ́jọ́ pórí afẹ́fẹ́ láti máa wá jára wa. So ẹ̀rọ ajókòó síbi tẹ́ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò.
Sàlámù àlékún.
Wa alaikum salam.
Ẹ̀rọ Alájì àpètò.
Ẹ wo ni àwọn original kìíní tán monitor ètò from back to back tí ò sí rọ́tẹ́ pé wọn wà ní jẹ́ káráyè wọlé gbà mí.
Àti ohun tàwọn
Adẹ̀kú àbájá òní. Ọlọ́run àgbà, Ọlọ́run ní dájú wa láyà.
Àwa nìyẹn. Àní mo
Àwa nìyẹn.
Yáṣẹ́wò náà, àwẹ̀ Yáṣẹ́wò náà, ẹ̀ mọ̀ pé special wẹ̀ ni Yáṣẹ́wò ń gbà.
Ṣe ẹ rí pé irú àwọn ń sìn irú àwọn ń sìn kò nídìí kéèyàn bí wọ́n béèrè, ẹ mọ̀ pé wọ́n ti sọ tá a fẹ́ tẹ́lẹ̀ kán mọ̀ ṣe aláìdásí tó mọ̀.
Ọlọ́run àgbà yẹn náà, Ọlọ́run ní dàlú Yáṣẹ́wò láyà.
Torí pé wọ́n pè mí yá ṣéwù làlájì.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé wọ́n gbọ́ ńgbà tá a tó ń sọ.
No, ẹ mọ̀ pé àwẹ̀ Yáṣẹ́wò yàtọ̀ sáwọn ṣéwù.
Mọ̀kàn pé wọ́n ní yá ṣéwù bọ́n ṣe bínú jáwẹ̀ nìyẹn.
Làlájì mo sì.
Gbọ́, so èmi ò fẹ́ kọ́ bínú já rẹ̀, mo ṣe ni pé àwẹ̀ tiwa, Ọlọ́run àgbà kò ní dàlú wa láyà. Àwẹ̀ Yáṣẹ́wò náà, Ọlọ́run àgbà kò ní dàlú wa àwọn náà ní àyà.
Àmín.
Àmín, àmín tó.
Lẹ mo adúpẹ́ lọ́wọ́ ìyá wa, senior professor Mama J.
Ẹni pé wọ́n gbọ́ ètò, ẹni pé àwọn ń follow ètò back to back.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Wọ́n bá wa tọ́ ní pé mọ́tò ò ní dúró, tọ́tún bá wa gbẹ́sẹ̀ lé tọ́tù yẹn pé ká máa lọ sẹ́ẹ̀, ká máa lọ sẹ́ẹ̀.
Wọ́n ní lọ́lí màmá mọ̀ try láti jọ́ tí lọ́lí màmá ti ń pín ẹ̀bùn.
bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n
Wọ́n ní tèmi, wọ́n ní lórúkọ àwọn ní ká ṣe. Ẹni pé wọ́n rí pé lọ́lí màmá
kò ní sí o. Prophetess Mama J, àdúpẹ́.
wọ́n rí pé lọ́lí màmá try gan, wọ́n dẹ̀ ń ṣe bẹ́bẹ́.
Wàláì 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 tàláì, adúpẹ́ lọ́wọ́ yín tẹ́ bá wa gbẹ́sẹ̀ lé tọ́tù tẹ́ni kó máa lọ bẹ́ẹ̀.
àdúpẹ́. Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ ẹ̀ dé, owó yín fẹ́ dé báyìí, Ọlọ́run àwọ̀ láì bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ń gbẹ̀yìn náà ní kọ̀rọ̀ àti ní gbangba, Ọlọ́run á gbàdúrà yìí. Àtàwọn màmá wa náà, mo fọlá àwọn kí àwọn gbogbo àwọn màmá wa pátápátá àti màmá wa olórí bámbàm lọ́lí màmá, gbogbo nǹkan tó ń dùn wọ́n lọ́kàn, gbogbo nǹkan tó jẹ́ bíi ẹ̀dùn ọkàn fún wọn lọ́wọ́ tá a wà yìí, Ọlọ́run á bá wọn mú aṣọ di ẹ̀rín.
Bẹ́ẹ̀ ni. Àmín.
Wọn ò ní rógun bànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára Ọlọ́run. Dẹ̀ mo dẹ̀ fi ọlá aláàjì náà, mo fi kí gbogbo àwọn bàbá wa pátápátá. Ọwọ́ wa máa ròkè ní lágbára Ọlọ́run, wà ní wàlẹ̀ aláàjì, mo tún wà lẹ́yìn náà.
Àmín. Àmín.
Ó yá, àyè gbẹ̀gbẹ̀, ẹ fi yá ṣé òlẹ̀, mo kẹ́yìn náà.
Àbá mi darí.
So aláàjì, eléyìí àti ẹ̀kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró wa náà tọ́tẹ̀ kọ́ bá kọ́kọ́ curb problem tó wà ńlẹ̀. Irú àwọn terrorist yẹn tó lọ wà lẹ́yìn fence yẹn ń sìn, báwo náà ṣe débẹ̀?
Àbí.
Kí ẹ rí gbogbo kí náà, báwo náà ṣe débẹ̀? Ẹ mọ̀ pé trauma ṣì wà ńlẹ̀ fún ti Ọ̀wọ̀ massacre yẹn, ṣì wà ńlẹ̀ tó jẹ́ trauma o.
Fún àwọn ẹ̀wọ̀n bẹ́ẹ̀ o.
Now imagine pé kán wá succeed. Ẹ wo irú orúkọ wo ni ò bá ẹ mọ̀ pé wo kíní yìí ó máa ń go global. Kí irú nǹkan bẹ́ẹ̀ tún ṣẹlẹ̀, kó tó àwọn èèyàn tó tún fẹ́ wálé, àwọn tó fẹ́ invest, tó fẹ́ boost economy, kó tún wá gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn pé wọ́n wọnú airport.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa sá padà ní.
Wọ́n ní wá dáṣẹ́ lẹ̀. Báwo ni èrò ajé wa ṣe fẹ́ lọ sókè nígbà téèyàn bá ń gbá wọn news bẹ́ẹ̀ yẹn, téèyàn dẹ̀ fẹ́ invest? Gbogbo àwọn ẹlòmíràn lówó tó fẹ́ wá invest ìlú wa, but security problem ò jẹ́. Aláàjì, kò yẹ kí n sọ orú nǹkan báyìí. Wàláì tàlàì, lẹ́yìn ọjọ́ 3 yìí tí n bá rúkú ní mọ́ṣáláṣí àbí mò ń kírun tàràwì, tí n bá sùjúd, mo máa ń dúró dáadáa, ọkàn mi máa ń balẹ̀, bọ̀ tí n bá rúkú báyìí, èrò kan máa wá sí mi lọ́kàn pé téèyàn kan ò tẹ̀lé wọlé kọ́kọ́ dàbọ̀ gbogbo wa báyìí. Ó yẹ kí n máa rò ó.
Bẹ́ẹ̀ bí pé kí ni situation Nàìjíríà ni.
Ìrònú yín nọ́mà ń bi Nàìjíríà dé dúró.
Ẹ mọ̀ kẹ́ ẹ rúkú, kẹ́ máa ní ah, kí ni ẹ̀kọ́ máa sáré wá nígbà míì.
Ìwọ Ọlọ́run.
Ṣé aṣáàdé sí báyìí?
Bisimilayi rahman rahim, bisimilayi rahman, ìwọ Ọlọ́run, mọ́mọ́ jẹ́ sí bisimilayi ká o, mọ́mọ́ jẹ́ sí bisimilayi ká o.
Ẹ ìwọ náà bàbá jẹ, ìwọ náà máa ṣàánú mi, ìwọ náà máa ṣàánú mi. So ibi kẹ́lẹ́ mọ ibi tí kìíní yẹn ti jẹ dé, president yẹn tó ti dé, kéèyàn máa rùkú, kéèyàn máa tún káyé èèyàn máa já. Tó bá sọ sí newspaper, àtúgbé, ó tún di international kìíní nìyẹn, àwọn èèyàn tún bẹ̀rù nìyẹn. Ẹ wo ẹ̀mí tí wọ́n bá dá légbodò tó nǹkan tí àyè gbẹ̀gbẹ̀ sọ. Ṣe rí àwọn olórí wa, wọ́n mọ̀ sí ni. Ẹ mọ̀ pé mo sọ ń gbà kan, mo ní pé ó ti dé stage tó yẹ kí a máa preach ikú fún everybody. Tó bá jẹ́ pé àwọn èèyàn ń bẹ̀rù kú náà, ẹ mo sọ kan gbà kan ní Akálà Àjímọ̀bí, tó bá yẹ kí wọ́n fi wá sí kẹ́rí nígbà tẹ bá tẹ tá à ń sọ̀rọ̀ security, tẹ́yìn sọ̀rọ̀ crossing, tẹ́yìn sọ̀rọ̀ transfer window, bí mo ṣe fẹ́ lọ sí ADC, bí mo ṣe fẹ́ lọ APC, security is very paramount, very very paramount ní country. Ó pẹ̀lú nǹkan tí economy fi ń development, tó fi ń develop. Tí economy ò, tí security wá ti sí, kò sí bí economy ṣe fẹ́ lọ sókè. Bad news ń by bad news lọ́hùn. Now, for example, sí ẹ wo orú Shettima yẹn kẹ, mo kàn fẹ́ sí ibi tí tẹ́tí sọ pé bóyá àwọn olórí wa mọ̀ sí Shettima. Mo rí picture kan gbà kan kí Shettima gbà tó wà ní Borno governor, tó ń bá àwọn bandits báyìí tọ́jú ń jẹ òkèlè. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Mi mọ̀ bóyá èmi rí o, èmi rí ń tèmi, ó jókòó báyìí, So allegedly náà, nígbà tí wọ́n fẹ́ campaign náà, wọ́n sọ pé kí Tinubu bàbá wa kan mójútó economy, òun á mójútó security. Bí mo ṣe tún gbọ́ yẹn allegedly nìyẹn o, which means ó mọ gbogbo tẹ́rí wọ́n ń jẹ nínú ìbàjẹ́ yìí. Báwo ni odidi governor state pẹ̀lú bọ́n ṣe ṣòro tó ní Borno gbà yẹn, wọn ò délé, wọn ò dé ọ̀dọ̀ family Shettima o. Òun ni governor gbà yẹn ń gbà yẹn bó tún fi ń make owó nítorí pé gbogbo èèyàn ń donate owó. Tẹ́ bá rántí gbà yẹn tó ń donate owó sọ̀hún. He was making money in Borno as Borno governor then. Tẹ́lẹ̀ bá máa donate owó ẹ, àwọn disperse ẹ kìíní people kìíní kan, ó kàn kó lọ́n tiẹ̀ ni òun fi ó fi ń cash out ni. Now this same problem a ṣì wà pẹ̀lú ẹ̀ ní airport. Báwo náà ṣe dé airport? Ta ló wà ń border? Àkànṣe ọlọ́pàá náà ní ṣé immigration sí ń border? Ṣé kò sí custom? Ta ni? Báwo náà ṣe ń kọjá? Ẹ get problem have to start from somewhere kó tó kúrò ní border. Nígbà míì gan kò máa wí ọlọ́pàá gan pressure wọn ti wá fẹ́ yí ọlọ́pàá lọ́rùn. Ibì kan náà ń gbà náà, ṣé báwo náà ṣe ń kọjá? Ẹ get, kó tó wá di ọ̀rọ̀ ti ọ̀rọ̀ nígbà ibi tó ti kọjá yẹn gangan gangan gangan, àwọn wo ló wà ń bẹ̀ tó ń jẹ́ kán kọjá débi pé ibi tó lè dé sìn, bandit náà ṣí TikTok, wọ́n ti ń freestyle lórí TikTok. No, kẹ́ lè wo ibi tí ó ti loophole, ibi tó ti ṣe kí ni wọ́n máa ṣe fídíò èèyàn tó fẹ́ pa, wọ́n máa ṣí TikTok.
Ah, ó lágbára o.
Wọ́n máa tún máa béèrè owó, ẹ tún máa jọ máa communicate, máa pàyà ẹni, máa pàyà ẹni, máa pàyà ẹni, 20 million fẹ́ ah lórí TikTok. Bá ìyẹn bandit náà, a dẹ̀ lè track wọn. A dẹ̀ láwọn intelligence unit káàkiri káàkiri ní ọlọ́pàá. Kó ṣe pé ó ṣe traffic nìkan ló wà lọ́lọ́pàá náà. They have intelligence unit, wọ́n ní gbogbo unit káàkiri.
Ẹ wo, ẹ fún wa ní ẹ fún wa ló pé àkáǹtì yín jàre, ká fi owó òṣìnú síbẹ̀.
So kọ́ lọ́n ṣàánú wa.
Kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú bàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin
A dúpẹ́ lọ́wọ́ màmá wa, senior prophetess Mama J.
Mama J.
Gbogbo bí tẹ́ ẹ ti mú kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín.
Àmín.
Lọ́la ẹ̀kẹ́ wàá tún ẹ̀ wò bóyá Christian wà, ẹ̀ wò bóyá Muslim ni wà, ẹni pé kẹ́ ẹ̀ nà òde yìí sí everybody.
Wọn àti ẹ̀wọ́ anybody bóyá wọ́n ní tí lọ́lí màmá wọ́n ní tí lọ́lí màmá ń ṣe yẹn, ìwúrí ńlá ló tiẹ̀ máa ń jẹ́ fáwọn.
Wọ́n wọ anybody. Wọ́n ní òun náà sọ pé táwọn náà tún tẹ̀, táwọn náà tún gbẹ́sẹ̀ lé pé kó máa lọ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni,
Ibi tẹ́ ẹ ti mú kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo ibi tẹ́ ẹ tọrọ àánú sí ẹ̀ láàánú gbà lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun.
Ẹ̀ẹ́dẹ̀.
lóbìnrin o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́
Orúkọ yín, ibi tí ẹ ti ń pè wá?
Yes, sir. Na Rọ́díà Ismail ni.
Níbo lẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò? Kí làwọn nǹkan tẹ́ gbọ́? Àwọn tó jẹ́ confam kiri àwọn ilẹ̀ bí àwọn ká tó bí wọ́n ti sọ̀rọ̀ ń pa gbogbo àwọn kìnìún ọ̀rẹ́ ìbọ̀tẹ́ yín, àwọn onísàwádìí púpọ̀ jù yẹn, agbọ́dọ̀ sálámà yẹn gbọ́dọ̀ dúró tì wọ́n.
Lórí
bẹ́ẹ̀ni.
Lórí orí rédíò mo ti darapọ̀ mọ́ yín tí mo ti ń gbọ́ yín.
Ok, kí làwọn nǹkan tí a sọ?
Then ẹ sọ̀rọ̀ nípa báyìí bá ṣe kó àwọn ọbọ̀ àjọ tí wọ́n ṣe fún àwọn
Ẹ tó pè wọlé sórí ètò sí, kí nìkan tó ní tọ̀hún sọ?
ẹni pé àwọn dúpẹ́ lọ́wọ́ máa prophet Mama J, prophet senior prophet Mama J.
Ok, yẹn ti tó, ó ti tó bẹ́yẹn, ó ti tó bẹ́yẹn. Ok, ẹ ti wà bẹ́ẹ̀ bẹ́yẹn, ẹ ti wà bẹ́ẹ̀ bẹ́yẹn, ẹ ti.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ṣètìmọ́ náà ìgbà tó wà ní gọ́vnọ̀ ní Borno State.
Gọ́vnọ̀, ok, ẹ wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀, ẹ̀yin wà ń bẹ̀.
Ẹ ti gbà.
Ó yá, ó yẹ pé ó pè àkáǹtì yín.
kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà
A dúpẹ́ lọ́wọ́ senior prophetess Mama J, Ọlọ́run bá bá fún wọn.
Àmín.
Èyí táwọn náà tún wò tó ní pé káwọn máa bá ètò yìí lọ, Ọlọ́run bá bá gbàdúrà wọn. Gbogbo nǹkan tó bá fẹ́ tán fẹ́ lọ́dọ̀ Ọlọ́run á bá wa ṣe fún wọn.
Àmín.
Àti lọ́lí màmá
Àti lọ́lí màmá, bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ tí yín náà o, ẹ ṣeun gan ni o. Iléeṣẹ́ yín ò ní dàrú.
Àmín, àmín, àmín.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, Alhaji, ẹ kọ́ lẹ́sà.
Àwa nìyẹn.
Ẹ̀sà, á kú iṣẹ́ ìní.
Àwa nìyẹn o. Àwọn tó ti dá sétò, kí ni nǹkan tí wọ́n ti sọ?
Ẹ kú ètò. Sá.
Àwọn tó ti dá sétò, kí ni nǹkan tí wọ́n sọ?
Ẹni tó sọ̀rọ̀ tán kó tó di pé woman tó pè tán sí sọ̀rọ̀, wọ́n sọ nípa Shettima. Nígbà tó wà ní gọ́vnà. Tó ń bá àwọn bandits jẹun.
Ok, ó bá wọn jẹun, ok. Oṣù yẹn.
Wọ́n dẹ̀ tún kí màmá, wọ́n dẹ̀ tún kí senior prophetess Mama J.
Mama J, ó ti wà òkè bẹ́ẹ̀, ẹ ti wà ń bẹ̀, ẹ ti wà ń bẹ̀ bẹ́ẹ̀. Ọ̀ya, ẹ bá wa dá sọ̀rọ̀ tá a gbé wa gangan kẹ́ má sọ láì dá sí.
Ọ̀rọ̀ tèmi kan tèmi sọ ni pé nílùú wa yìí o, Nàìjíríà wa yìí, Ọlọ́run bá nìkan ní security wa. A ní security rárá. Báwo ni àwọn bandits yẹn, báwo ni wọ́n ṣe dé ibi tó wà yìí? Níbo ló gbà kọjá tó fi débẹ̀ yẹn ní airport? Báwo ni wọ́n ṣe débẹ̀? Ó yẹ kó mọ̀ security tó wà níbẹ̀ gan, kán interview wọn, kán ṣe investigation báwọn ṣe débẹ̀ yẹn. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò àárí ogun wàhálà rí ìtàjẹ̀sílẹ̀ ní Nàìjíríà. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn pákiri wọn tú.
Ó pay account yín.
Ọwọ́ tẹ̀ wọ́n. Ṣùgbọ́n bó wọ́n ṣe tẹ̀ wọ́n yẹn, kán jẹ́ ká mọ bó ṣe ń lọ o, kó má kàn jẹ́ pé wọ́n máa tún fún wọn lẹ̀ tẹ́ pé kíní o, kọ́lọ̀ ń ṣàánú wa.
Ìyẹn ni kókó. Ó yá, ó pay account yín.
80
80.
54.
54.
16.
16.
68.
68.
00.
00.
Yes. Sir?
Ẹ àti ṣe.
Okay.
Ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà. Kájẹ́ òkú bàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n. Ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá.
Ọlọ́run máa senior prophetess Mama J, wọ́n ṣe o, wọ́n kó ànáwọ́ sí o. Ọlọ́run bá túbọ̀ pèsè fún wọn o, wọ́n máa ràn wọ́n lọ́wọ́, wọ́n máa lọ sókè lórúkọ Jésù.
Àmín.
Àdètú kí màmá lọ́lí, màmá wa lọ́lí màmá náà.
Lọ́lí mama.
Àwọn náà ṣe o.
Lọ́lí mama.
Wọ́n ṣe gan ni o.
Ẹ ṣeun.
So, yes sir.
Kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ayé gbẹ̀ngbẹ̀.
Naam.
Ṣe rí àwọn tí ó ń dẹ́rìn pa ẹ̀kẹ́ àwọn èèyàn tí wọ́n mú inú wọn dùn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kọ́ tiẹ̀ kọ́ tiẹ̀ o, kẹ́lómi lè wọlé o. Ẹ̀hẹ́n. Àwọn tó múnú àwọn èèyàn dùn, tó jẹ́ pé kò sí nǹkan kan tí wọ́n wà after ju pé kínú àwọn èèyàn máa dùn lọ.
Naam.
Ṣé nǹkan Ọlọ́run nìkan ìwo ni náà mú, Ọlọ́run nìkan ló mọ bí yóò ṣe bí yóò ṣe dùn wọ́n nínú.
Ọlọ́run nìkan ni, Alhaji.
Ẹ wo gba ẹ wo bí Lọ́lí Màmá ṣe ń sponsor tí wọ́n ń fún àwọn èèyàn, ẹ wo bínú àwọn èèyàn ṣe dùn tó nínú àwẹ̀. Bí eré bí eré, àwẹ̀ yẹn ti fẹ́ tán báyìí o.
Àwẹ̀ ti tán.
Lọ́lí Màmá dẹ̀ mú nínú nǹkan tí wọ́n ní, ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ń jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, ojú tí àwọn àjọsán.
Ẹ ti ń bu, ẹ máa búra yín. Ṣé ẹ pé ń bu yín?
Ẹ Alhaji, rárá.
Ṣé ẹ pé ń bu yín?
Hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wá wo tí senior prophetess Mama J náà ṣe, wọ́n ní pé lẹ́nìí pé ká ha lórúkọ àwọn.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn rí pé effort Lọ́lí Màmá ó ga gan. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, sir.
Now, kí làwọn nǹkan tá a ti gbé yẹ̀wò lórí ìlà, àwọn wo ló dẹ̀ ti pè lórí ètò?
Ah,
Ṣé pé àwọn àpè lápètúpè ni àmì ò mọ àwọn tó pè mí kọ́ gba tẹ́fẹ́sẹ́ ká máa pè é náà mo fi pè padà, ṣùgbọ́n first program yẹn mo gbọ́, then the second one náà mo dẹ̀ tún gbọ́ náà.
Ẹ já sọ̀rọ̀ lórí ilé.
So ní tuntun, so eléyìí tẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ sìn èyí ni àwọn tí wọ́n mú, suspected gunmen tí wọ́n mú níbi ẹ̀yìn odi àti níbi fẹ́ǹsì Àkúrẹ́ airport. So tí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ nípa wọn ṣá. So ẹ̀dẹ̀ tún sọ̀rọ̀ nípa bí ìgbà tí ó yá sí pé gunshot ṣẹlẹ̀ ní church kan tó wà ní ṣé Òwu ni àbí? So ibi church kan,
A ní pé gunshot ti ṣẹlẹ̀ ńbẹ̀ nígbà wo?
no, ó ti pẹ́. Ẹ kàn fi ń compare pé kò tí pẹ́ tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ tí èmi tún fẹ́ tún máa ṣẹlẹ̀ ní airport, pé a dẹ̀ need kí federal government kọjọ kọ́ assist wa lórí àwọn local police, àwọn bí ẹbí Àmọ̀tẹ́kùn and co. So nǹkan bẹ́ẹ̀.
Ok, then yàtọ̀ fún yẹn kọ́, kí la tó sọ, kí lẹ tún gbọ́ lórí ètò?
So ẹ sọ̀rọ̀ nípa títí Wùnmí, èyí nípa títí case Mohbad.
First program ni.
So
Nígbà wo nìyẹn?
So that was the first program.
Àlá lọ síbẹ̀ yẹn, ká sọ̀rọ̀ pélé.
Àṣọ second program là ń sọ.
Ká sọ̀rọ̀ pélé.
Bóyá nǹkan tó pè wọlé fún tẹ́ gbọ́.
A ti máa ń tẹnumọ́, a ti máa ń tẹnumọ́ pé anything tá a sọ, tá a mẹ́nu bà, tá a mẹ́nu kàn.
Ẹ dẹ̀ tún sọ, ẹ má bínú, ẹ tún sọ pé àwa tá máa ń pè, àwa aláwẹ̀ tá máa ń pè, ń pé àwọn kan máa ń pè lẹ́ẹ̀mejì, so tó dẹ̀ yà sí pé wọ́n máa lo orúkọ èèyàn méjì láti fi.
Do something like that. Ṣé ẹ rí pé kíní yẹn simple, àmọ́ kó wá máa di ẹyọ kan yẹn náà ni mo rántí àbẹ̀ ẹ bọ̀ lẹ́ẹ̀mbẹ̀ ni. Ẹ bá ti rántí ẹyọ kan yẹn, yóò bọ̀, yóò mọ bọ́ lẹ́ẹ̀mbẹ̀ ni.
Yọ bọ́lẹ̀ ni.
Ẹ tó jẹ́ yáṣẹ́ ògán fìbínú jáwẹ̀.
Èmi gan yá ṣé ògan mo bọ́lẹ̀, aláàjì.
Ṣé ẹ ti rí pé something like that?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá ti ń di ẹyọ kan yẹn náà mo rántí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe máa rántí ẹyọ kan. Ó yẹ fún wa ní òpè àkáǹtì.
Àbí kọ́ máa sọ pé ẹ jọ na 81.
Ẹ fún wa ní òpè àkáǹtì.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà ká jẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n.
Kódà nǹkan tí mo gbọ́ lẹ́nu ní last year gan, inú mi gan ti ẹ̀dùn sí tó èmi gan mo pẹ̀lú àwọn tó jàǹfààní wọn dáadáa nínú oṣù Ramadan ni pé ìgbà míì gan á máa
Lọ́mọdé àtàgbà lọ́kùnrin lóbìnrin ẹ wá nǹkan fìdí.
wà náà kí Ọlọ́run bá tún ṣe dáadáa fún wọn jù báyìí lọ.
Àmín.
Ọdún tó ń bọ̀, Ọlọ́run má jẹ́ ká wá wọn tì lọ́dún tó ń bọ̀.
Àmín.
Àtẹ̀yìn náà àti àwọn twins wa náà tó wà nínú studio náà pẹ̀lú yín náà, Ọlọ́run bá ṣe dáadáa.
Wọ́n yẹ ṣe, ah sorry, twins ni wọ́n. Mo fẹ́ ní ẹ má ṣe mistake, but twins ni wọ́n.
Aláàjì.
Àbí
A ti wà lórí àdéhùn, àdéhùn dídá kéèyàn yé àdéhùn torí lọ́lí mama.
Èkejì mi yọ gbọ́ lọ́la.
so ẹ ṣe
Ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Mo fẹ́ ní ẹ má ṣe mistake.
Ẹ kú ètò sà.
Ìròyìn òtítọ́.
Àwa nìyẹn.
Ẹ sà, ẹ kárí sà.
Ọ̀ kí làwọn kan tá a ti gbé yẹ̀wò lórí ìlà?
Ní ìgbà tí mi wọlé sà, mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn bandits mẹ́rin tí wọ́n mú ní airport sà.
Ṣé mo ní airport?
Bẹ́ẹ̀ ni sà, àwọn bandits mẹ́rin sà.
Tó yàtọ̀ fún yẹn ńkọ́?
Ẹni tó wá dá sí tò wọ́n á fi ń sọ̀rọ̀ pé bàbá Tinubu pé UK làwọn wà báyìí nìsín, pé kán bá a pèsè security, pé bọ̀ àwọn ìjọba wa election tí wọ́n fẹ́ ṣe ní ọdún tí ń bọ̀ yìí pé ni wọ́n mọ̀ mójútó gbogbo wọn wọ́n ní sọ nípa security Nàìjíríà, wípé nípa election.
Ẹ farabalẹ̀ dáadáa, ẹ farabalẹ̀ dáadáa. Yàtọ̀ fún yẹn, kí ni nǹkan míì ẹ ṣáà ń wọ̀rọ̀ pọ̀? Kí ni nǹkan míì tẹ́ tún gbọ́? Tẹ anything tẹ́ fi tí kọ́.
Ẹni tó wá kọ́kọ́ pè wọlé, àwọn á sọ̀rọ̀ yìí pé ìgbà tí wọ́n dá sí wọ́n sọ pé báwo ni àwọn ẹni ẹ̀, pé báwo ni wọ́n ṣe dé airport, wípé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń bẹ̀rù pé káwọn bandits máa wà kó àwọn inú igbó, wọ́n tún lọ.
Ok, ìyẹn náà wà bẹ́ẹ̀ dẹ́n ìyẹn tó fún mi ní mi ká tó ń fi kún. Anything tẹ́ tó fi ti gbọ́ lórí ètò. Ó lè má jẹ́ lọ́dọ̀ ẹ̀ tó pé òun kọjọ́dọ̀ tiwa kó jẹ́ anything tẹ́ gbọ́.
So ẹni tó kọ́kọ́ pò wọlé yẹn ni mo gbọ́ tẹ́ tó sọ ń pa wọn pé àwọn tẹ́ fẹ́ kán máa wọlé nù wípé mo sì gbọ́ tẹ́ sọ wípé ẹnìkan máa wípé ẹnìkan wípé ẹ discover pé ẹnìkan máa pè wọlé lẹ́ẹ̀mejì.
Ó ṣe ó ń lọ náà, ó ṣe ń lọ. Ó yá, ó yá, pé ó pè àkáǹtì yín.
91.
Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájé ó bùgbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò
Tí wọ́n ní kí wọ́n fún wa ní lọ́ní kí wọ́n fún wa ní owó náà, ọlọ́ba sí dáadáa fún wọn. Gbogbo nǹkan tí wọ́n fowó náà tọwọ́ lọ́dọ̀ Ọlọ́run nípa bá ṣe fún wọn.
eré ìdárayá.
Àmín.
Gbogbo nǹkan tí wọ́n fi ń fáwọn òfẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá mú kó fún wọn.
Àmín.
Kọ́lọ́ bá sí dáadáa fún wọn.
Àmín. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ pé sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir.
Ọ̀yá, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Mobzuk Ọláìwọlá ni sà láti ìlú Ìbàdàn sà.
Ok, níbo ni ẹ ti ń wò wá?
Ah, mo wẹ̀ ní Facebook sà.
Ok, Facebook ni.
Bẹ́ẹ̀ni.
Ok. Ok, mo ń gbọ́ yín. Ó yá, ó yá, ẹ jẹ́ ká gbọ́ àwọn nǹkan tí a gbé yẹ̀wò àtàwọn nǹkan tí ẹ gbọ́ lórí ètò.
Nǹkan tí mo gbọ́ ní orí ètò, so bí mo ṣe wọlé, mo gbọ́ tẹ ní àwọn kan ẹ̀ ń suspect wọn pé wọ́n pè wọlé ní ẹ̀ẹ̀mejì sà.
Ìyẹn ti fẹ́ mọ́ di ara ń kó bẹ́ẹ̀ yẹn, à nílò yẹn mọ́.
Sọ lẹ́kẹ̀jì ni pé Wọ́n sọ̀rọ̀ nípa
Ok.
Wọ́n sọ̀rọ̀ nípa àwọn mẹ́rin kan tó mú ní side ní airport Ẹdó àbí
Ẹdó.
Ní airport ṣá, bẹ́ẹ̀ ni sà.
Ok, then èwo tún ni?
Ondo sà, Ondo àbí Ẹdó, mo mọ ibẹ̀ yẹn. Tí wọ́n sọ pé ṣàmú àwọn mẹ́rin kan pé bọ̀ àwọn tó kù sá lọ, pé bọ̀ àwọn mẹ́rin ni wọ́n rí mú.
Then yàtọ̀ fún yẹn kọ́, ẹ fi bọ́ ṣe wọ bẹ̀ sílẹ̀.
Pé báwo dẹ̀ ni wọ́n ṣe wọ airport yẹn
Àwọn yòókù sá lọ.
Ẹ fi bọ́ ṣe fi ọ̀ya, èwo tún ni? Kí ni nǹkan mi jẹ́ tó gbọ́?
Àyè bọ̀bọ̀ wọ́n sọ pé wáàsí kan táwọn gbọ́ pé àwọn kan pé ìnira ló fi ń jẹ sáré. Pé bí àwọn tó wà ní Iran ní Israel nísìn, àwọn náà gbàwẹ̀ pé.
Ó yá, yàtọ̀ fún yẹn kọ́, ẹ tó fún mi lẹ́yọ̀ kan sí, ẹ fún mi lẹ́yọ̀ kan sí.
Wọ́n dẹ̀ sọ pé àyè bọ̀bọ̀ dẹ̀ tún ní pé kò bá da tí state kọ̀ọ̀kan bá ní iná tiẹ̀, pé so kó ba lè development báyìí develop àwọn state kọ̀ọ̀kan sàn.
Ó yá, ẹ tó fún mi lẹ́yọ̀ kan sí, anything tẹ́ tó fi tí kọ́, ọ̀rọ̀ pọ̀ nílẹ̀.
Lọ sí ẹ, mo ti gbọ́ tẹ pé àyè ọ̀rọ̀ ní ṣé.
Ní ṣéwù. Ok, ṣẹ̀ṣẹ̀ gbé ó simple ẹ̀yìn náà. Ó yá, OP account.
Bẹ́ẹ̀ni.
Ètò tí kò ní lọ́gbọ́n, ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Gbogbo àwọn tí wọ́n bá sponsor ètò yẹn, Ọlọ́run bá ṣàánú
Ìròyìn òtítọ́.
Àmín.
bá ràn án lọ́wọ́.
Àmín.
Ọlọ́run máa fi àwọ̀ yìí ní àwọ̀ ìgbà máa gbà láyé.
Àmín.
Ọlọ́run jẹ́ àdàgbà ká gbogbo ọmọdé pa, Ọlọ́run dá alágbà, Ọlọ́run máa jẹ́ àkànjú fún ẹ̀yin náà tẹ́ ń bá wa darí ètò náà. Ọlọ́run náà bá tọ́ nínú àwẹ̀ yìí, Ọlọ́run bá ṣe fún yín.
Àmín.
Ọlọ́run máa ṣe àwẹ̀ yìí ní àgbà Inshallah.
Ẹ ṣeun. Torí ẹ lómi.
Bismillah.
Ẹ máa bá àkàyè àti náà yìí lábẹ́ lórí ìyẹn ò ní jẹ́ tàgbàgbà
Ṣe Yorùbá o, QH Radio ń ṣe bẹ́ẹ̀.
Aláàjì.
Tàdé à ń sọ̀rọ̀.
Ẹni kàkà lábẹ́lẹ̀ ni Aláàjì.
Ẹja wo, ẹja wo, ẹja wo, a ní àwọ ẹnìkan náà láti fẹ́ wò sí ká tó máa lọlé.
Sàlámù àlékún o.
Ẹlẹ́gbọ̀n àgbà ló bá wa káàdì ètò ńlẹ̀. Wàlékún sàlámọ̀. Bí àṣà bàbá Tinubu, bàbá àràkàtù.
Baraka baraka.
Ẹ káàbọ̀.
Fún second program.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nu, mo kí everybody o, Alhaji, mo kí yín o, mo kí àyè, mo dẹ̀ kí DJ Babjé. Mo kí ìyá wa o, ìyá ẹgbẹ́ wa, ìyá rere, Ginger Lolly Mama, Mother General, Mother of the Nation. Àjíǹde ara, àlàáfíà Olúwa kó máa bá yín bí tẹ́ bá wà o, ẹ̀ ní sàrẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín, àmín.
Mo dẹ̀ kí ìyá wa náà, Senior Prophetess Mama J, ìyá mi dáadáa, mo kí yín o, mo kí yín fún àtìlẹ́yìn yín, fún iṣẹ́ takuntakun yín, fún ìfọmọnìyàn ṣe, fún pé ẹ̀ẹ́dá Lọ́lí Màmá nìkan dá ẹ ṣe gan-an o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á máa dúró tẹ̀ yín náà, Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ̀ ní ṣàṣetì lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín, àmín.
Tó Aláàjì, kẹrí òtítẹ́ gbé wá nírọ̀lẹ́ yìí, kíní kan máa ń rú mi lójú lọ́rọ̀ àwa ọlọ́pàá àbí àwọn aṣòfin àbágbófinró Nàìjíríà. Tẹ́ ẹ bá mọ̀ dàrún, tẹ́ ẹ bá nǹkan olóró, nǹkan ogun lọ́wọ́ wọn.
Ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú bàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá.
Ó yá, àti gbọ́ yín, à ń gbọ́ yín.
So nígbà tẹ́ bá mú irú àwọn tó mú nísìnyí níbi fẹ́ǹsì airport, ibi tó ti mú wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí i pé wọ́n ń ṣe ọlọ́pàá, wọ́n ń ṣe army, wọ́n ń ṣe civil defence, wọ́n ń ṣe kankan nínú aláàbò Nàìjíríà. Kí lẹ tún sì gbé wọn láfurasí fún? Ṣé bóyá kẹ́ ẹ mú ọ lọ, kẹ́ ẹ máa mú ọ lọ, kẹ́ ẹ tẹ̀yìn wọn kàgbá, kẹ́ ẹ finish wọn, kí nǹkan tó ń tán kó tó nǹkan tó wù kó tán lẹ̀.
Èyí táwọn máa wá sọ ni kó fi òfààyè gbà náà máa ń sọ o.
Ok, nǹkan tó jẹ́ kí ìwà bàjẹ́ yìí máa gbilẹ̀ sí nìyẹn náà. Ẹ ti máa mọ́ daràn, ẹ tún sì máa pè láfurasí, ẹ máa fún ọ láàyè láti máa gba lọ́ọ̀yà. Ẹ ń wá, ẹ ń ṣe investigation òfò lẹ̀ ń ṣe. Tó kí ni ìwà nǹkan tó ń jẹ́ kí ẹ̀mí àwọn aráàlú máa ṣòfò day in, day out? Now, gẹ́gẹ́ bí analysis ayé bọ̀bọ̀, ẹ wo àwọn tí à ń wò pé tí ìṣèjọba bá bọ́ sí wọn lọ́wọ́, wọ́n á tún lù ṣe. Ìjà 2027 ni wọ́n ń jà lẹ̀. Ikú tó ń pa Nigerians kò kàn wọ́n rárá. Imagine kí gómìnà Ẹdó Monday Okpebholo, àbí kí ló ń jẹ́, kó fún àwọn terrorists, àwọn ọmọ ọ̀tá state ẹ̀ ní go ahead pé any political party except APC tó bá wá ṣe campaign àbí tó ń ṣe forum, kọ́ lọ́ máa attack wọn, kọ́ máa ṣá wọn, pípé APC nìkan làwọn fẹ́ ní state òun. Ṣó possible ni? Ṣé nǹkan tí à tí ṣé solution sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ṣé òun ló ń ṣe yẹn ni?
Ìyẹn ìwọ nìyẹn.
À ní kó má Ẹ ló sà.
Gómìnà Edo State.
À ń gbọ́ yín.
Àní kó má campaign fẹ́ni tó o fẹ́, àní kó má follow candidate yẹ, àmọ́ ṣá gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Kò sí bó ṣe máa ṣe, other parties náà máa participate ní ìlú ẹ. O ò lè wá kàn gbá pé APC nìkan ló fẹ́ kó wà lù ẹ. Who does that? Kò possible.
Ìyẹn ò possible.
So many things ṣe bí ẹ kó mójútó as governor, kò mójútó yẹn rárá. 2027 ló ń clamor fún. So ṣé àwọn tí a fẹ́ fìlú lẹ̀ fún pé kó ṣèjọba fún wa lórí náà lélẹ̀? Ok, ká ní Ọlọ́run ò ṣe nísìnyí kọ́wọ́ tẹ àwọn táwọn sọ yìí, ẹ̀mí mi ò la mọ̀ tó máa fi ṣòfò ní irú àná àbẹ́lì tó mú wọn. Tọ̀wọ̀ ló lọ nísìnyí àti gbogbo àwọn tí kò ń ṣẹlẹ̀ sí wọn tí bọ̀ nú ẹ̀. Ok, tí mo bá tún wá ṣẹlẹ̀, ṣé a tún máa mọ̀ bóyá lára àwọn tí kìíní ṣẹlẹ̀ sí ní last time, wọ́n tún lè family wọn tún lè wà lọ́tọ̀ tó máa ṣẹlẹ̀ sí nínú recent one, kálọ́ bá rọ́ṣẹ́ yẹn ṣe ni. So ojú wo làwọn pípẹ́ máa fi wo àwọn tó ń darí wa ní Nàìjíríà, tó yẹ kí àtìgbà tí ọ̀rọ̀ òṣèlú ti ṣẹlẹ̀ pé wọ́n glamour fún 2027, kò sí kankan nínú àwọn olóṣèlú yẹn, àti ADC o, àti PDP o, àti APC o, àti Labour Party, kò sí kankan nu wọn tí wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Gbogbo tó jọ wọ́n lógún ò ju 2027 lọ. Táwọn ta fẹ́ fìlú, àwọn ta fẹ́ fìlú lé lọ́wọ́ náà lélẹ̀. Ẹ má yẹ pàrọ̀ tọrọ àyè tọrọ tara wa jẹ. Lẹ́yìn Tinubu tó ń ṣe yìí, gbogbo àwọn tó kù tán lọ́wọ́ ń bọ̀ yẹn, òfo ọjọ́ kejì ọjà ni. Mo sọ lánàá àbí jìtá tí mo sọ, kò sí anybody wọn tó lè tukọ̀ Nàìjíríà tó máa perfect níwọ̀n bá tí bàbá yìí ṣe yìí. Lóòótọ́ òun náà ò ṣe dáadáa tó o, ṣùgbọ́n anybody tó bá tún máa wá, Aláàjì, from fry pan to fire ni. Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi lé lórí. So kò sí nǹkan nu wọn tí èrò Nàìjíríà tó jẹ lọ́kàn nu gbogbo wọn. Ìmọ̀tara ẹni nìkan ara wọn ni everybody wọ́n ń bá kiri. But àwa tá a jẹ́ youth, tá a jẹ́ citizen Nàìjíríà, ọpọlọ wa ò tí ì ṣí tó, òye ojú wa ò tí ì ṣí tó, a tún sì ń follow wọn, a tún sì ń dance to their tune. So a sì ń ṣe ẹrú lábẹ́ wọn. Àwọn tá a mọ̀ kí wọn ò ní ọ̀kan tó fẹ́ offer wa. Ó kè ṣe bí wọ́n ti ṣe ń governor, wọ́n ṣe ní senate level, kí ni nǹkan tá a rí tán ṣe? Àwọn tí wọ́n lè san fún salary fún state kan ló wá ń wá sí pé àwọn fẹ́ ṣe dáadáa. Ṣé sọ́ọ̀dì tó máa da Sátidé kọ́ láti máa mọ̀?
Sátidé lẹ́yìn àti mọ̀ ẹ̀mọ̀ wọn á ti máa palẹ̀ mọ́ sílẹ̀.
So Aláàjì, bọ́rọ̀ mú nǹkan tí èmi sọ̀rọ̀ ilẹ̀ yìí nìyẹn o. Aláàjì, tí ló fẹ́ máa jẹ́ ntọ́ fílẹ̀ lẹ́nà àwẹ̀ ń gbà tèmi o.
Ah, ọ̀ya ọ̀ya, ẹ̀jẹ̀ ọ̀ya, torí pé ìyá yín náà ni, ìyá yín náà ni wọ́n, ìyá yín náà ni Ọ̀ya, ẹ má wulẹ̀ tí ì kí, ẹ má tí ì fara kí.
Ń gbà tèmi o.
Yà ṣe o.
Pàmpé.
Ìyá ṣèwù, ìyá ṣèwù kejì.
Yà ṣe o.
Ṣéwù méjì èyí ara wọn.
80. Sóyá.
Ok, ń bọ̀ náà, ẹni PalmPay ni. PalmPay, ok, ń bọ̀, PalmPay, ó yá.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá.
Ẹ ó yá, ó yá, ẹ jẹ́ tíjì ó wọlé, tẹ̀ tí ní yóò máa wọlé.
Ayé la wa. Tó ìyá mi sínú Professor Mama J, mo kì í ẹ ṣe gan o. Eléyìí tẹ ẹ rò tẹ fi gbàníyàn eléyìí lẹ pé ẹ fẹ́ kọ́rùn wọ ìyẹn ẹgbẹ́ wa jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan o. Ní tó wá mí ní tí ò mí inú ọ̀rọ̀ yìí, ọlọ́ba àfọwọ́ àlàáfíà bá.
Àmín.
Ẹ ní ṣàṣetì.
Àmín.
Ẹ ní gbòkú ọmọ sí o. Ẹ ní táwọ́ náà o.
Àmín o.
Ẹ ti wà lókè, ẹ ní jábọ́ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Tó ìyá wa náà, ẹgbẹ́ wa, ìyá yányán.
Ẹ ní màmá bẹ̀.
Mo kí yín o.
Màmá bẹ̀, èwo àlàyé ayé bọ̀bọ̀ wa ń wò mí.
Kò tó wálé o.
Ẹ mọ̀ pé senior prophetess Mama J, wọ́n ní lọ́lí mama, wọ́n náà ṣe bẹ̀bẹ̀ tá a bá tó rí nǹkan mi lẹ́yìn bẹ̀bẹ̀, wọ́n ní láfi rò pé lẹ́nìí a gbọ́dọ̀ pín táwọn náà.
Wà á dúpẹ́, adúpẹ́ pé òkun o.
Ok.
Ẹ ṣe gan o. All right, sir.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
Ẹ já wa lọ ilé ayé gbẹ̀gbẹ̀.
Ibi ni ìyá Ṣéwù yóò mọ̀ gbà lọ ní.
Original Ṣéwù.
Ìyá Ṣéwù.
Ṣéwù tẹ pé kò fẹ́ sírò ẹ̀ lágbàáyé.
Kò sí o. Ìyá Ṣéwù tèmi, mo lè jáwèé, mo lè tún lè ṣe.
Bẹ́ẹ̀ nígbà bá wù yẹn ní time. Ah, ṣéwù tí yín máa bínú ni.
Aláàjì ní kẹ́ máa fi kún.
Ìdàkùsà ibi àṣàbà ìjà lọ sí.
A kí gbogbo ilé pé àṣẹ wa kó àtàárọ̀ fún ètò alákọ̀ọ́kọ́ àti kejì tẹ́ bá wa dá sí.
Àtẹlẹ́kejì.
Àtẹ̀yìn tí ẹ gbọ́, àtẹ̀yìn tí ẹ tẹ́ padà tún wò lórí YouTube, tí ẹ àtẹ̀yìn tí ẹ bá wa dá sí náà tẹ́ gbọ́, gbogbo ńlá kí pé ẹ ṣé o ibikíbi tí ẹ bá wà.
Tẹ́ padà máa tún wò lórí YouTube.
Ẹ mọ̀ jẹ́ àgbàgbé ohun tàbí tó wà létí níbẹ̀rẹ̀ ètò nípa ọ̀rọ̀ ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni Ọ̀rọ̀ ilẹ̀ studio wa tó.
Ti lọ́dọ̀ Aláàjì.
Ojú òkè.
Lọ́dọ̀ Aláàjì táwọn fi ń wò ni pé tá
Tá a bá tiẹ̀ meet up pẹ̀lú owó ìdajì.
Owó ìdajì, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ìgbàgbọ́ tèmi, torí àwẹ̀ tá à ń gbà pé Tá a bá meet up tán, mo sì mọ̀ pé ẹ̀yin bàbá òye màmá wa, ẹ̀yin lójú tiwa, ẹ ṣé o.
Ìgbàgbọ́ yín yẹn.
Ojú òní tí a mọ̀ pé sísọ ní èso ń so nǹkan gidi ní ó so jáde.
Dídùn lọ́sàn-án so.
Dídùn lọ́sàn-án so, àmọ́ pé nǹkan gidi ó so jáde. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i. Ẹ bí làwọn gbà lọlé ebi tí yín tòótọ́ bí ìbọn làgbọ̀jú tó gbọ́n sí Ayé bọ̀bọ̀ àmọ́ kí wàá pé eré o.
Ire kàbìtì.
Bẹ́ẹ̀ ni.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.